Ẹ jẹ́ ká máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá tún ti láǹfààní láti máa gbọ́ wa. Ǹjẹ́ dídé tá a dé lọ́tẹ̀ yìí, a ò sọ pé kí olóko má ṣe lọ sóko, bẹ́ẹ̀ la dé sọ pé kí olódò kó má lọ sódò, ṣùgbọ́n a kàn mọ̀ọ́mọ̀ dé sórí ètò láti jẹ́ pé káwa máa mú iṣẹ́ yá, ká dẹ̀ máa múnú yín dùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tí pé ó ti lọ jìnnà gan, bí àṣà àwọn ọmọ ìgboro, wọn á ní pé ó ti lọ fáà àyín gbẹ̀gbẹ̀, wọn á ní ọ̀rọ̀ yẹn lọ fáà gan o. Kí ni nǹkan tó lọ fáà? Òun náà ni lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ Mohbad náà tó jẹ́ pé bí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kanná. Òun lọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Òun ni pé àwọn èèyàn ń fi ọgbọ́n ta sí àwọn èèkàn ìlú méjì kan, ajàfẹ́tọ̀ọ́ làwọn méjèèjì. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ wa, ọ̀rọ̀ yìí ò ń ṣe nǹkan tẹ́ máa dáadáa wa nìkan o. Mo ti rí ẹ̀yin èèyàn tó jẹ́ pé ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ láti orílẹ̀-èdè China bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ di dandan kẹ́ ẹ bá wa dá sí i, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa báyìí báyìí láti orílẹ̀-èdè China. Mo ti rí ẹ̀yin èèyàn tó jẹ́ pé orílẹ̀-èdè Egypt lẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa fi ọkàn bá wa ká lọ, ó di dandan kẹ́ ẹ bá wa dá sí o. Mo ti rí ẹ̀yin èèyàn tó jẹ́ pé orílẹ̀-èdè Libya lẹ ti ń gbọ́ wa báyìí. Ẹ máa fi ọkàn bá wa ká lọ, ẹ máa dá sí i. Mọ́rẹ́ èèyàn tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ láti orílẹ̀-èdè Germany, ẹ má ṣaláì bá wa dá sí ọ̀rọ̀ tá a gbé wá yìí, gbogbo wa ló kàn tá a jọ máa dá sí i. Orílẹ̀-èdè tó bá yọra ìkúrò ńbẹ̀, a máa bí lèrè báwo ló ṣe ṣe. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti Mauritania, ẹ wà ń bẹ̀ láti jẹ́ pé ẹ máa bá wa dá sí ni o. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti orílẹ̀-èdè United Kingdom, ìlú ìyá Sàlí, ẹ gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ tá a gbé wá o. Ọ̀rọ̀ tó kan gbogbo wa ní okùn dẹ̀ ṣe nǹkan tẹ́ ẹ lè dáadáa àwa nìkan. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti orílẹ̀-èdè Amẹ́ríkà, a ti rí yín bẹ̀pẹ́ dúró síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada, ìlú tí ní ok, citizen of Canada, ó ti yé mi tó. Ẹ̀yin èèyàn ayé bọ̀wọ̀ tó ti gbórúkọ tuntun báyìí o.
Torí mò ń dúró pé bóyá máa dárúkọ ìlú mi àbẹ́ni.
Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, brọ́dà wa látàbújá, wọn làwọn ti wọlé pé Nàìjíríà gan àjọ máa dá sí ni ọ̀rọ̀ tá a gbé wáyé, gbogbo ilẹ̀ máa dá sí o. Ayé bọ̀bọ̀ ti di city ìlú ìlú àdùfẹ́.
Nàìjíríà, ìlú àdùfẹ́ ni.
Ṣé ẹ̀yin méjèèjì dín náà?
Canada, Canada, ẹ ti dárúkọ àdúgbò tèmi, Canada.
Canada lọ́dọ̀ ẹ bọ̀dà ẹ ń dákọ̀ àdúgbò Canada bọ̀ kẹ̀ dákọ̀.
Ẹ ibi tí mo ti wà ní.
Amẹ́ríkà lẹ́yìn tí wá. Ṣé Nàìjíríà lè ń gbá síra yín nígbà tí yẹn gbá bọ́ọ̀lù. Ìtafẹ́ fàyọ ni pé gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa tẹ́ wà lórí ìlà, ẹ̀yin tí Napoli like Lagos tẹ́ wà nílùú Ìtàló, ọ̀rọ̀ tá a gbé wá yẹn gbọ́dọ̀ dá sí o. Àdẹ̀kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà ní Real Madrid lórílẹ̀‐èdè Spain wípé ó di dandan kẹ́ ẹ dá sí i. Ṣé wá rí kó tó di pé àwọlé, wòlíì kan bẹ tí mo máa ń ròyìn fún yín, Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Wọ́n fẹ́ gbàdúrà fún wa gẹ́gẹ́ bí ìṣe wọn. Tí wọ́n bá ti gbàdúrà fún wa tán, ayé gbèǹgbè akéyín, àdùnfẹ́ akéwì máa kéwì. Tá a bá kéwì tán, a máa bọ́ sínú agbami ètò. Ẹ jẹ́ kí wòlíì kọ́kọ́ wọlé ná kó tó di pa máa tẹ̀síwájú.
Tàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Tó bó ṣe jẹ́ òun lè ti gbọ́ láti ẹnu Prophet Ṣolóye Táíwò, bàbá orí òkè àti ṣe àti agbára. But ẹ̀yin tó bá yẹ pé ẹ̀gbọ́n nọ́mbà bàbá dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín lẹ́ẹ̀kan sí: +234 7025 475427. Lẹ́ẹ̀kan sí, +234 7025 475427. Nọ́mbà bàbá orí òkè nìyẹn. Tó ẹ Canadian, ẹ kí àwọn aráàlú.
Ẹ ṣeun.
Ẹ wọ́n lè yára Canada máa ń fakọ sí tẹ́ bá fẹ́ sọ̀rọ̀.
A ò ti gbọdọ̀ fakọ sílé la wa.
Ok, ilé lẹ́wà Canadian.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá fi kún pé Canadian lọmọ láti ilẹ̀, pé ẹ̀yin ìbò ẹ̀ ìpẹ́ bínú.
Torí pé àjọmọ Canada làwọn kan ti deny Nàìjíríà pé àwọn ti jọmọ Amẹ́ríkà.
Ok, no, oníkálukú sọ pé Canadian lẹ́yìn àbí? Ok, tádùn fi akéwì náà bàbá àbí pé ìlú wo làwọn, káwọn afẹnu ara wọn sọ síta pé Amẹ́ríkà làwọn, káwá ní kí Amẹ́ríkánà kéwì.
Àbí? Kó wa kéwì. Bí Amẹ́ríkà náà kéwì. A kí gbogbo etí tó gba pátápátá, pàápàá jùlọ yìí lólùfẹ́ wa, pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ náà ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá fẹ́ dá tó ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs àti wọ́n yànnà ní ètò. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Lágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀ Ayé Mighty. A tún ti dé lórí ètò yín, ètò wa náà.
Mr Canadian.
Mr Canadian.
Mo jẹ́rìí àwọn èèyàn.
Ó tiẹ̀ jẹ́ pé a fẹ́ kéwì.
Wọ́n ti bá yín lẹ̀, wọ́n ti ọdẹ ẹ̀kéwì ẹ̀kéwì.
Torí pé ká mọ̀ gbàrà lásìkò. Ẹ ṣeun lóòótọ́.
Mo jẹ́rìí àwọn èèyàn tí kò bá ti ń wọlé báyìí, ó ti di pé wá kí Canadian ayé bọ̀bọ̀. Tó ẹ akéwì dà, ẹ jẹ́ ká dùn fi akéwì wa wọlé kó tó di pé a tẹ̀wájú. Ẹ̀yin èèyàn, bí ẹ ṣe ń gbáradì láti gbọ́ ewì látọ̀dọ̀ Àdùfẹ́ Akéwì, ẹ má gbàgbé o wípé a máa sọ fún yín pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ọjọ́ òbí, bóyá ẹ fẹ́ ṣe ọjọ́ òbí fún ọmọ yín ni o, àbí ọkọ ló fẹ́ ṣe ọjọ́ òbí ni o, àbí ìyàwó ló fẹ́ ṣe ọjọ́ òbí o, àbí màmá tàbí bàbá yín ló fẹ́ ṣe ọjọ́ òbí, ẹ má dára yín láàmú. Ẹ̀yin ẹ kàn pè wá níléeṣẹ́ QH Radio, Àdùfẹ́ Akéwì kó bá yín fi ewì kí ọlọ́jọ́ ìbí. Ẹnikẹ́ni lè ṣọjọ́ ìbí. Ṣé ẹ mọ̀ pé ìyàwó máa ń ṣe ewì ọjọ́ ìbí fọ́kọ ẹ̀, ọkọ máa ń ṣe fún ìyàwó, ọkọ àti ìyàwó máa ń ṣe fún àwọn ọmọ wọn, ọmọ dẹ̀ máa ń ṣe fún ìyá àti bàbá ẹ̀ tó ti dàgbà. In fact, ara àwọn tó jẹ́ pé wọ́n lè fẹ́ ṣe remembrance bàbá wọn, tẹ́ máa ní kán bá yín kí oríkì wọn láti ṣe ìrántí, nítorí pé dídùn ní ìrántí olódodo. Gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú ewì láti fi kí oríkì yín, ìlú tẹ́ ti wá, nǹkan tí Àdùfẹ́ Akéwì wà fún nìyẹn. Ọjọ́ òbí ni, òkú àgbà ni, ọjọ́ òbí ọmọ ni, tìyàwó ni, tàbí tọkọ, tàbí ti anybody tó bá ṣàjẹ́ pé ká fi ewì kí oríkì tàbí fi kì í kórí yín wú, kínú tí yín gan dùn, ó lọ fà ó lọ́dọ̀ wa ń bí. Tó Àdùfẹ́ Akéwì yá.
Kí ẹ ṣe dòde o, mo pé adé pẹ̀lú sẹ́ ọpọlọ. Kárẹ́rẹ́ mọ̀mọ́ pa làákàyè tí a ní farayé o.
Àmín, àmín.
Adé o, láti wá kẹ́yìn fáǹsì wa ní tilẹ̀ tó kọ lókè òkun lẹ́yìn odi ni. Gbogbo ọmọ Oǹdó o.
Oǹdó ẹ̀gbin.
Gbogbo ọmọ Oǹdó tí bá ń bẹ ní ìkàlẹ̀, mo pẹ́ máa sáfìrà. Mo pẹ́ máa gbọ́ dídùn ẹnu mi. Oǹdó o, Oǹdó bẹ́ẹ̀ pẹ́ lẹ́yìn oníjàjà mọ́. Jájájájájá ooo. Ọ̀jájá lèmi ò máa pè yín gbọ́dọ̀ ọ̀la.
Ọ̀jájá.
Ọ̀dọ́ kan ò gbọ́dọ̀ jẹ́wé ẹran. Wọn ò sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò ibẹ̀ o. Ńlá ni mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ fínàfínà fínà. Ọjọ́ alágbẹ̀dẹ̀ ò bá rọwọ́ mọ́. Tọ́lákọ́ táládà wọn ò máa rorò lọ́nà oko. Nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ. Ọmọ pajápajá wọn máa àrò sọ́nà. Wọ́n ní èrò tí ń lọ kẹ́yà kẹ́ ẹ wáyà jẹ́jẹ́. Èrò tí ń bọ̀ kẹ́yà kẹ́ ẹ wáyà jẹ́jẹ́. Òǹdó ẹ̀gẹ́ o, Òǹdó o, Òǹdó o, ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́ o. Bẹ́ẹ̀ bá wá fẹ́ gbọ́rí ìtọ́kùn lẹ́nu Àdùfẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Mo pé ẹ kàn sílé iṣẹ́ QH Radio.
Ọjọ́ bí.
Àwọn aláfíràn o. Ọjọ́jọ́ bí ni àbọ̀kù àgbà afẹ́fẹ́ ṣègbéyàwó ni ẹ̀dẹ́kun ẹ̀kọ́ sí wa nílé iṣẹ́ QH Radio o. Táwọn bá wọn níta ní kéwì adùn léètì ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Mbẹ́mi làdùfẹ́ Àdùfẹ́ alóyìn lòun tí wọ́n wí.
Bẹ́ẹ̀ o.
Àdùfẹ́ alóyìn lòun.
Wọ́n sọ àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ìrì ọmọ kí ìwé ṣírédíò ṣàǹtà lèmi kúkú ṣe.
Ẹyọ kan tí ẹ fi máa ń bọ̀, ẹyọ kan tó máa fi ń bọ̀rọ̀ jẹ́ ayé, ẹ ti wá kó bára yín, ẹ ti wá kó bára yín wáyé.
Bọ́ sórí ètò, ṣé àwọn táwọn àpòpọ̀ báyìí ṣé?
Mo ti ń ronú kínní pé tó fi máa bọ̀rọ̀ jẹ́ lọ́wọ́ the end náà ní irọ́ àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Inú wa máa bí mi pé ń bora o, ń bora o.
Bẹ́ẹ̀ bá bóra, ẹ̀ ní yọnu kámẹ́rà o.
Lóòótọ́, kára gbàfọ́ náà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Fọlọ́ bá ṣe wà.
Ẹ̀ sì kéwì díẹ̀ ká tiẹ̀ wá.
Torí ọjọ́ tí ń lọ rẹ̀.
Ọjọ́ yẹn ni ọjọ́ wa lọ, ọjọ́ lọ.
Ọlọ́mọdé àṣẹ̀sìn.
Ayé bọ̀bọ̀ Amẹ́ríkánà ló ń kí yín ẹ̀yẹ ẹ̀yà no yọ kílẹ̀ Canadian lọmọ láti ilẹ̀. Ẹ̀yin èèyàn, ibi tá a gbé ọ̀rọ̀ dé tá a fi sọ fún yín pé gbogbo yín lè máa bá wa dá sí i. Àwọn èèyàn ń ta sí Comrade Ọmọyẹlé Sowore lórí ọ̀rọ̀ justice for Mohbad. Nígbà tí wọ́n pè mí ilẹ̀kùn, wọ́n ní Sowore ní o àtòun àti Fálànà ní ò jẹ́ kí ọ̀rọ̀ ojútùú ẹjọ́ ikú Mohbad ò jáde. Ọ̀rọ̀ náà ta mí lára débi pé mo wà force láti pe Comrade Ọmọyẹlé Sowore wípé ẹ dákun o, à ń gbọ́, kò ní nice tẹ́ bá bóra o.
Mo ti sọ bẹ́ẹ̀ pé Ẹja bá a ṣe wà, ẹja gbà fọlọ́.
Ayé bọ̀bọ̀ sọ bẹ́ẹ̀ ní bóra mọ́. Kára gbàfọ́ náà ló ń jẹ́ bẹ́ẹ̀, ó ti tán ayé àjẹ́ pé àmọ́ mo mọ́ra náà ni o. Àdùfẹ́ ọba mọ̀ ní èrè àdùfẹ́ tó pupa o, ẹ̀wọ̀n tá a kì bá ṣe àákẹ́sí ìgbà tá a gbọ́ ni nígbà tá a gbọ́ tán.
Àti gbọ́ láti bẹ̀rẹ̀.
Àákẹ́rù pé àgbọ̀ ìbẹ̀rẹ̀ làwa nídìí tiwa níbi ẹ bá ti ń kọ adúmáadán tó pupa wẹ̀rí níbi ìgbà tá a gbọ́ láti ṣe àákẹ́dà rọ́ọ̀fù ni.
Ibẹ̀ ti dà wọ́n lọ́tẹ̀.
Ah, we have adopted Aduke as US citizen. Wúù kí ni wúù kọ́ ṣé adúgbò Amẹ́ríkà citizen máa ń bí wọn kéwì?
Wọ́n kéwì.
Wọ́n lọ ti adopt Àdùfẹ́ pé gẹ́gẹ́ bí US citizen, àwa la rògò àgbàfọ̀ lónìí, ìlú mi máa accept àwa náà. Now, wọ́n ní Sowore, bàbá Fẹ́mi Fálànà, wọ́n láwọn ni wọ́n jẹ́ kí ọ̀rọ̀ ìdájọ́ Mohbad kó jẹyọ.
Mohbad.
Èmi wá rò pé èèyàn ní bàbá Fẹ́mi Fálànà, àwọn nìkan ò tó bẹ́ẹ̀ láti sọ pé kí ìdájọ́ má wáyé.
Wáyé.
Lóòótọ́, gbogbo èèyàn nífẹ̀ẹ́ bàbá Fẹ́mi Fálànà, ìfẹ́ yẹn dẹ̀ pọ̀ látàrí àwọn nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn, pàápàá jùlọ lásìkò ìgbà tí Chief MKO Abiola kú, tí wọ́n dẹ̀ jẹ́ pé gangan ni wọ́n fèsì Ọbásanjọ́.
Àwọn náà gbá front nígbà
Nàgbà fún gbà tó Ọbásanjọ́ tó wá wà lórí oyè ni tí wọ́n fèsì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó dẹ̀ ń ju ìbéèrè sí i, tó ní kàn fi Bíbélì búra, wọ́n dẹ̀ ń bi Ọbásanjọ́ léèrè.
Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ni.
Àwọn ìfẹ́ àtẹ̀yìnwá yẹn, ó jẹ́ nǹkan tí àwọn èèyàn ní sí bàbá Fẹ́mi Fálànà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bàbá Fẹ́mi Fálànà, àwọn kọ́ ni wọ́n kọ òfin Nàìjíríà, kì í ṣàwọn ni wọ́n kọ òfin Nàìjíríà.
Àwọn náà ń tẹ̀lé òfin Nàìjíríà.
Àwọn náà ń tẹ̀lé òfin ni. Lóòótọ́, amòfin ni wọ́n, amòfin tí ò gbọdọ̀ lu òfin. Wọ́n dẹ̀ ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ ni pé pẹ̀lú gbogbo bí wọ́n ṣe wá lẹ́nu tó nídìí òfin, wọ́n ní agbára, àwọn nìkan ò lè sọ pé kí ìdájọ́ má sí, àfi tí àwọn èèyàn bá fẹ́ gọra wọn lórí ọ̀rọ̀ yẹn. Ṣé bí bàbá Fẹ́mi Fálànà, èèyàn kan ní orí wọn ò pé méjì, orí kan ni wọ́n ní. Lóòótọ́ wọ́n mọṣẹ́ yẹn, a tún lè rí ẹlòmíì, kò ń jẹ́ pé a tún lè rí, ẹ jẹ́ ká sọ pé ẹlòmíì tó gbóná jù wọ́n lọ.
Bẹ́ẹ̀ ni, bọ̀ látàrí pé iṣẹ́ táwọn ti ṣe sílẹ̀
tí wọ́n ti ṣe sẹ́yìn, ìtafẹ́ fàyọ nìyẹn. Iṣẹ́ yẹn wá ní àwọn èèyàn gbé sórí tí wọ́n fi ní kò yẹ kí bàbá Fẹ́mi Fálànà kan tẹ́wọ́ gba iṣẹ́ Wùmí. Ìjọta rẹ̀ ti délé ayé, a gbọ́ rí pé wọ́n lè gbéṣẹ́ kan fún lọ́ọ̀yà alẹ́ tó pa èèyàn, ọkùnrin tó pa èèyàn, ó pa èèyàn 10, ó mọ̀ pé òun pa èèyàn 10 o, ó tó lọ gba lọ́ọ̀yà. Ẹjọ́ sẹ́rù yẹn sọ yẹ kó tó gba lọ́ọ̀yà?
Ó tún gba lọ́ọ̀yà.
Òun náà mọ̀ pé òun pa ẹni yẹn, èèyàn 10, ó tún wá lọ gba lọ́ọ̀yà pé ẹjọ́ kí ló fẹ́ kí lọ́ọ̀yà wá sọ? Ṣé kó ní ká má bínú pé á dẹ̀ tún gba lọ́ọ̀yà? A tún ti wá rí ẹjọ́ míì gan tó jẹ́ pé lọ́ọ̀yà tó padà wín ní irú ẹjọ́ bẹ́ẹ̀ rẹ̀. Ibi tá à ń lọ bẹ̀ ni pé ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká dẹ́rù bara wa.
Bàbá Fẹ́mi Fálànà nìkan ò lè sọ pé kí ìdájọ́ ó má sí. Àwọn kan lè defend Wùmí ni pé wọ́n fẹ́ defend Wùmí àbí wọ́n ń defend Wùmí, ìyẹn ò sọ pé àwọn náà máa dájọ́. Àwọn ò kì í ṣe adájọ́ o, agbẹjọ́rò ni wọ́n, ọdún àgbàlagbà agbẹjọ́rò ni wọ́n. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa dẹ́rù bara wa pé ah, bàbá Fẹ́mi Fálànà tó wà ní ọ̀rọ̀ yẹn ò ní jẹ́ kọ́rọ̀ yẹn ò yanjú torí pé amòfin àgbà tó mọṣẹ́ ni wọ́n. So bó la ṣe fẹ́ rí dà ṣáwọn nìkan ni SAN?
Àwọn nìkan kọ́.
SAN pọ̀ o. Ìkàdẹ̀kọ́ ni ó rojọ́, ìkàkọ́ ni ó dà. Ẹ jẹ́ kí yẹn dúró lórí ti bàbá Fẹ́mi Fálànà. Lórí ọ̀rọ̀ ti Comrade Ọmọyẹlé Sowore, mo wà force láti pè wọ́n, mo wà Saudi gbà yẹn, mo wá bí wọn, mo ní àwọn èèyàn ń dákọ yín o. Mo ń sọ fún Comrade Ọmọyẹlé Sowore bẹ́ẹ̀, mo ní àwọn èèyàn ń dákọ yín, gbọ́, kí ló dé tẹ̀ ṣe mọ́ àwọn kan lọ́wọ́ sílẹ̀ lórí justice for Mohbad? Wọ́n ní Quadri Hamzat bí wọn náà ti mọ̀ pé ọmọ torí ogun wáyé làwọn. Wọ́n ní wọ́n ṣe mọ́ dárúkọ àwọn. Wọ́n ní kébì náà wò ó sì pé Sowore àti Mohbad, kí ló kan àwọn pẹ̀lú ọ̀rọ̀ Mohbad? Wọ́n ní lóòótọ́ àwọn èèyàn lè rí ìròyìn táwọn gbé jáde lórí Sahara Reporter tó jẹ́ newspaper tó jẹ́ pé àwọn náà ní. Wọ́n ní ṣe bó níròyìn lèmi náà? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ìròyìn tó bá ń lọ nígboro, ṣé mi kì í sọ lórí QH Radio? Mo ní mo máa ń sọ. Wọ́n lọ́pọ̀lọpọ̀ tó bá sọ pé àwọn ti gbé ìròyìn Mohbad jáde rí, wọ́n ní ṣe bí n tó ń lọ níta táwọn èèyàn ń sọ ní ìròyìn àwọn gbé jáde. Wọ́n làwọn ò sí nídìí kí justice bá wáyé lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n ní ní títí àwọn bàbá Fẹ́mi, ẹnu wọn mo ti gbọ́ pé bàbá Fẹ́mi Fálànà àwọn ni lọ́ọ̀yà Ṣé ẹ̀ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ta máa ń sọ ni pé ẹja fún ní 50-50, ó lè já wọn, ó lè má já wọn, but ẹnu comrade Ẹnu Comrade Ọmọyẹlé Sowore ni mo ti gbọ́ wípé bàbá Fẹ́mi Fálànà àwọn ni lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà Wùmí. lẹ́nu right source.
Mo nínú mi ti ẹ̀dùn fún ilé ìtẹ̀sọ̀ fún mi yẹn. Wọ́n ní báwo yẹn ṣe wá ń pariwo àwọn Sowore ní Sowore ní Sowore nìyẹn. Wọ́n ní wò ó ti mọ èmi pé yẹn o wọn kò túnú kankan lára tèmi. Wọ́n ní ọmọ torí ogun wáyé là ń pa àwọn èèyàn ṣe máa pariwo àwọn pé báwọn èèyàn ṣe máa ń ṣe. Wọ́n ní ṣùgbọ́n níta wọn níta wọn lè sọ ni pé àwọn ò mọ kankan pa ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Àwọn nǹkan méjèèjì tá a gbé wá nìyẹn. Táyé bàbá bá ti sọ̀rọ̀ tán, a máa ṣojú òpó lẹ̀, ẹ̀yìn ìyá bá wa dá sí.
Ẹ ṣe olóòtú. Ní alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kọ́kọ́ máa ká máa kí àwọn ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn méjèèjì, Comrade Ọmọyẹlé Sowore àti bàbá wa lọ́ọ̀yà Fálànà, nítorí pé tí ẹ bá wò látẹ̀yìn wá sẹ́yìn, iṣẹ́ takuntakun ni àwọn méjèèjì ń ṣe. Nítorí pé olóòtú táwa ní mi ò mọ lórílẹ̀‐èdè mi ò bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ẹ̀ bá dúró pé ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ó lójú àwọn ogun tó máa ń dojúkọ táwa gan ò mọ̀. Àwọn ogun tí wọ́n rí àti tí wọ́n rí.
Táwa ò dẹ̀ rí.
Wọn ò mẹ́ tó ń ṣọ́ wọn, àwọn gan ò mẹ́ táwọn gan ń ṣọ́. So yẹn kọ́kọ́ pé àkọ́kọ́ kí wọ́n kú iṣẹ́. Bí bẹ̀rẹ̀ ṣe gbọ́dọ̀ kalẹ̀, tá bá wò látẹ̀yìn wá látàyè gba June 12 MKO Abiola, a máa mọ̀ ẹ́ pé bàbá Fálànà wọ́n ń ṣe gudugudu méjì yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ human rights, ìjà fún ẹ̀tọ́ ọmọnìyàn títí di àkókò yìí. So àpọ́nlé yẹn àti ojú ìgbaniwá sísìn làwọn yẹn fi ń fún bàbá Fálànà ní àpọ́nlé pé tá bá ń sọ̀rọ̀ àgbà lọ́ọ̀yà, wọn kà wọ́n pé ká sọ pé bóyá lọ́ọ̀yà tó lówó lọ́wọ́ àbí tó kàwé tán wọn, bó tá bá ń sọ̀rọ̀ pé àgbà lọ́ọ̀yà tó jẹ́ pé kò wọn ò bẹ̀rù kankan tó fi kan ikú, wọn ò bẹ̀rù kankan láti jà fún ẹ̀tọ́ ọmọ, láti jà fún human right, òun la ṣe ń gbóṣùbà fún bàbá Fálànà. Ǹjẹ́ olótú, mo fẹ́ kí n tó lọ sọ́dọ̀ Sowore, ká má ṣe gbàgbé pé kóòtù kò ṣe kóòtù tí wọ́n ń lọ nígbà yẹn ní gbogbo last year nípa ọ̀rọ̀ Mohbad tí wọ́n sọ pé sitting court bàbá Fálànà ni. Ǹjẹ́ olótú mẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mẹ́ pé kì í ṣe government sitting court pé ti bàbá Fálànà ni? Ọ̀pọ̀lọpọ̀ rò bóyá
Ìjọba ìpínlẹ̀ Èkó ló gbé kalẹ̀.
Ló gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, ibi gan rò táìmù yẹn bọ́ ṣe ní à ilé ẹjọ́ kan ti wà sí wọn ní ká ló máa gbé ẹjọ́ o.
Torí
àti pé Lagos State government ló gbé ẹjọ́ yẹn kalẹ̀.
Mo fàǹfààní díẹ̀ ka àwọn comment section wa lórí program kan tá a ṣe. Àwọn ìwọ̀n ń bọnú àtẹ́lu Lagos State government pé kí ló dé tí kóòtù wọn máa postpone ilé ẹjọ́, táwọn máa postpone ilé ẹjọ́ láì nídìí. Ibẹ̀ ni mo ti wá realize pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé kóòtù tán ń lọ, tán ń postpone, tán ń lọ ń gbà tán ń bọ̀, ipe under Tẹnu bàbá Fálànà ló gbé ibẹ̀ sílẹ̀ láti gbọ́ lẹ́nu tọ̀tún Kan tó gbé lọ sí ilé ẹjọ́ ìjọba.
àti lẹ́nu tòsì.
Irú eléyìí náà tí wọ́n gbé kalẹ̀, fine, ó mo lè sọ pé lọ́dọ̀ tèmi olóòtú, ó dáa látàrí pé nígbà tó máa ti mọ tọ̀tún àtòsì níbi tẹ́jọ́ wà, wọ́n á lè gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ ìjọba.
Ìyẹn pé ìgbésẹ̀ tí bàbá Fẹ́mi Fálànà gbé yẹn lórí ti corona.
Ti corona invoice ẹ̀ ń gbà yẹn.
Ìyẹn pé tó bá ti pé wọ́n ṣe lásìkò tí wọ́n dá, tí wọ́n gbẹ́jọ́ yẹn lásìkò, tó dẹ̀ transfer lọ sí ilé ẹjọ́.
Wọ́n ṣe Ká má ṣe gbàgbé pé tí ìbá ṣe pé wọ́n ní sitting kìíní lọ́dọ̀ wọn bẹ́ẹ̀, èèyàn ní mọ ọ̀pọ̀lọpọ̀ kan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad. Ká tó kọ́kọ́ kí wọn fún yẹn. Tí ìbá ṣe bẹ́ẹ̀, tó wá jẹ́ pé kóòtù ìjọba ni, a lè mọ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nípa ọ̀rọ̀ Prime Boy no spending ni o, Wùmí ni o bọ̀, látàrí pé coroner court tí bàbá gbé sílẹ̀ ló ṣe jẹ́ káwọn yẹn mọ more things tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ikú Mohbad. Tẹ̀mẹ́ríkà sọ̀rọ̀ pa Comrade Ọmọyẹlé Sowore náà, èèyàn takuntakun ni wọ́n. Tó máa sọ pé ẹ torí tẹ̀yìn bá wo èjì wọn, kì í ṣe tó dàgbà púpọ̀ náà, ṣùgbọ́n
akínkanjú ni.
Akínkanjú èèyàn tó jẹ́ pé kò sí nǹkan tí wọn ò lè dúró sọ tó bá dọ̀rọ̀ pé ká jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Tá a bá nírú Sowore bíi márùn-ún àbí mẹ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìjọba wa, wọ́n máa sit tight. Àwọn ìjọba wa, gbogbo ìtàn ṣe tó kù díẹ̀ káàtó, á lè díẹ̀ fún wọn láti ní pé àwọn fẹ́ yan orílẹ̀-èdè jẹ, àbáwọn fẹ́ àbí wọ́n fẹ́ ṣe tó wù wọ́n, nítorí pé Comrade Sowore, àwọn náà ń ṣe ipa wọn, àwọn náà ń kópa wọn, wọ́n dẹ̀ ń ṣe ètò ọlọ́ nìkan ṣe. Ṣùgbọ́n béèrè kẹta, ọ̀rọ̀ tẹ́wá kẹta sọ tó mú mi lọ́kàn ni pé ǹjẹ́ bàbá Fálànà lè sọ wípé bàbá Fálànà àti Comrade Sowore lè mú wọn lẹ́ẹ̀kan mọ́ nípa ọ̀rọ̀ ikú Mohbad?
Torí àwọn èèyàn ń bínú sí wọn gan-an.
Kò ṣe Mohbad.
Wọ́n ní bàbá Fálànà tí wọ́n wà nídìí ẹjọ́ yẹn ni ò jẹ́ kẹ́jọ́ yẹn ó yanjú o, àwọn àti Sowore ni o.
Ẹ ṣeun olóòtú. Ní program àkọ́kọ́ tá a ṣe, bóyá àkọ́kọ́ ni bóyá kejì ni, a béèrè béèrè kan pé ǹjẹ́ tó máa gbé ẹjọ́ lọ síwájú bàbá Fálànà, ṣé wọ́n ní gba ẹjọ́ látàrí pé iṣẹ́ wọn ni? Bẹ́ẹ̀ ni, fine, bàbá Fálànà lè jẹ́ lọ́ọ̀yà Wùmí, ṣùgbọ́n ká má ṣe gbàgbé wípé Wùmí witness ni Wùmí. Wùmí, bóyá Wùmí ni, bóyá ya Wùmí ni, bóyá family Wùmí ni, wọ́n gbé ẹjọ́ lọ bá bàbá Fálànà. Ẹ jẹ́ sọ pé wọ́n gbéṣẹ́ fún wọn. One, as a citizen of Nigeria, bàbá Fálànà lè reject wọn pé kí ló tẹ́ gbé iṣẹ́ wá sọ́dọ̀ mi. Lójú àwọn òmù wa wò pé bóyá bàbá ń rólé apá kan.
Dápá kan sí pé ṣe bí agbẹjọ́rò ní gbogbo ẹ̀ ló dẹ̀ kẹ́ ẹ wà fún.
Mi ò dẹ̀ rò bóyá pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ bàbá Fálànà kalẹ̀, mi ò rò bóyá pé bàbá lè jókòó kan gbé ẹjọ́ wá kí àwọn Wùmí àbí àbáwọn family tó gbẹ́jọ́ lọ fún wọn kán máa sọ táwọn fẹ́ fún bàbá yìí pé ẹ jẹ́ kí ẹjọ́ kó wà ní favour wa.
Ìyẹn gbọ́dọ̀ sínú ọ̀rọ̀.
Ẹ ṣeun lóòtú, ibẹ̀ ni mò ń mọ̀rọ̀ bọ̀.
Ìyẹn gbọ́dọ̀ sínú ọ̀rọ̀.
Mo fine, wọ́n gbé iṣẹ́ lọ fún bàbá, bàbá gba iṣẹ́ yẹn. Mo dẹ̀ àdẹ̀mẹ́kẹ́ bàbá láwọn ọmọ tí wọ́n ti àwọn ọmọ tó ti train as lawyer kan máa ń lò tó bá dọ̀rọ̀ court or sitting court or not. Fine, àwọn Wùmí gbé iṣẹ́ lọ bá bàbá. Ẹ má jẹ́ ká fojú ìdàkejì wo bàbá yìí pé kí ló dé tí bàbá gba iṣẹ́ yẹn lọ́wọ́ àwọn Wùmí, nítorí pé bá a ṣe máa ń sọ̀rọ̀ lórí ètò olóòtú, a máa ń sọ pé k'anybody má ṣe tọ́ka sẹ́nìkan pé ẹnìkan ló pa Mohbad.
Torí pé a sì bẹ́ẹ̀ táìmù yẹn, ṣùgbọ́n a fẹ́ justice.
bẹ́ẹ̀. Rí àti ìrẹ́rìí dájú tàbí káwọn ọlọ́pàá jáde ká ní ibi tọ́rọ̀ dé yìí o, ẹni báyìí ló pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Tí níwọ̀n gbà tí nǹkan báyìí tí ó bá tí ì ṣẹlẹ̀, ó mí pé àwọn ẹbí Wùmí wọ́n ní right láti lọ gbé iṣẹ́ bá bàbá Fálànà.
Ok, ṣùgbọ́n yẹn ò sọ pé kán jàre.
Ìyẹn ò ní kán jàre, ìyẹn ò dẹ̀ ní pé káwọn yẹn máa bẹnu àtẹ́lu bàbá Fálànà pé Wọ́n ṣe lè gbaṣẹ́ lọ́wọ́ àwọn ẹbí Wùmí?
wọ́n ṣe lè gbaṣẹ́.
Ṣebí lọ́ọ̀yà ni wọ́n.
Àwa àdẹ̀kọ́ la máa kọ́ wọn níṣẹ́ tán máa gbà.
Níṣẹ́ tán máa ṣe. Àwọn àdẹ̀kọ́ la máa kọ́ wọn lọ́nà tán máa gbé gbà láti iṣẹ́ tán máa ṣe. Fine, a lè sọ pé gbogbo iṣẹ́ tí bàbá Fálànà gbà ni wọ́n ò ní wọ́n win ní court.
Aláìlá nígbà tí ìpè kó
Lọ́rọ̀ tẹ̀lé sọ láti bẹ̀rẹ̀ pé a lè sọ pé kò sẹ́ni tí ò mọ̀ ju bàbá Fálànà lọ.
Dáadáa, tí wọ́n pọ̀ rẹpẹtẹ.
Bọ̀ látàrí pé iṣẹ́ táwọn ti ń ṣe bọ̀ látẹ̀yìn látẹ̀yẹ gba MKO Abiola June 12 àwọn ẹ̀ ṣe ń gbóríyìn fún wọn pẹ̀lú iṣẹ́ wọn tí wọ́n ṣe.
Ẹ wo àfikún ọ̀rọ̀ kan, ayé bọ̀bọ̀, ìdíṣẹ́ tó ní kálukú bá ń ṣe kọ́ ló máa pè wá lérè. Bàbá Fálànà, wọ́n lórúkọ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ni. Àìmọye lọ́ọ̀yà ló gbóná jù wọ́n lọ. Ok, ẹ fi tiwa ṣàpẹẹrẹ. Kí là ń sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run fún wa lórúkọ? Àwọn tó mọ̀rọ̀ sọ pọ̀ ju àwa lọ times 100. Àwọn yẹn pọ̀ níbì kan, ṣùgbọ́n wọn lórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ làwa ní tí gbogbo àgbáyé fi mọ̀ wá. Bọ́rọ̀ bàbá Fálànà ṣe rí nìyẹn. So àìmọye ọjọ́ kan, ẹ̀gbọ́n Sunday Igboho sọ̀rọ̀, wọ́n náà máa ń rí ara àwọn bíi pé Ọlọ́run fáwọn lórí ọ̀fẹ́. Sunday Igboho lóògùn, Sunday Igboho lóògùn. Wọ́n ní àgangan mọ̀ pé àìmọye ọmọ kékeré tó lóògùn dá wọn lọ, ṣùgbọ́n Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́, wọ́n di star. Ẹlòmíà ní pàṣẹ òmùrin kan, ṣùgbọ́n àlùbáríkà wà nù iṣẹ́. Tá a bá ní káwọ́ lóòótọ́, àìmọye ń fújì tí pé ó lè kọ pàṣẹ mórin. Ẹ bá gbàjọ́ wà lálùbáríkà bíi pàṣẹ, kí ló fẹ́ ṣe sí? Òṣùpá wà ń bẹ̀. Ẹ wo K1 The Ultimate, ẹ wá dúró orí ọ̀fẹ́ tí bàbá yẹn ní. Àìmọye èèyàn mórin kọ jù wọn lọ, ṣùgbọ́n orí ọ̀fẹ́ àti àlùbáríkà ní tí bàbá Fẹ́mi Fálànà rí gbà nìyẹn.
Bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, tá a bá wo lẹ́wù bàbá Fálànà, látàrí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, bẹ́ẹ̀ náà ni Comrade Sowore náà jẹ́ o. Bó kàn jẹ́ pé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní China àwọn méjèèjì tí wọ́n ti ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Comrade Sowore, a bá rí pé through politics Ó ní tiwọn.
òun ní tiwọn.
Tí ẹ bá dé wo vision Comrade Sowore, a máa rí pé wọ́n ní vision fún àwọn ọ̀dọ́, fún ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́. Tá a bá rí gbogbo ambition wọn àti vision wọn, bí a ṣe ń jẹ ọ̀dọ́, bí ó ṣe ṣiṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó yẹ pé oògùn olóró ló pọ̀ láàrin àwọn ọ̀dọ́.
Àwọn
Tá a bá ń wo gbogbo péjì Comrade Sowore, a máa rí pé àwọn kan tó máa ń formalize lórí, tó máa ń sọ Nípa ọ̀rọ̀ future ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
jù.
Ìjẹ́sẹ́ tó bá ṣerú nǹkan báyìí, ṣó máa dákẹ́ nípa ọ̀rọ̀ pé wọ́n fẹ́ jẹ́ kí result wáyé àbí wọ́n
tàbí kí a rí justice gidi?
Àbí àfẹ́rí justice lórí ọ̀rọ̀ Mohbad? Èmi ní ẹ̀rí àtàrídájú pé tí wọ́n bá fẹ́ jẹ́ kí justice wáyé lórí ọ̀rọ̀ Mohbad, irú àwọn Comrade Sowore wọn ní dákẹ́ o. Mo dẹ̀ mọ̀ wípé bàbá Fálànà ò ní dákẹ́ pé bóyá ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀ sí Mohbad, bóyá a ló ṣẹlẹ̀ sí Mohbad, kí wọ́n á ní pé torí pé kí àwọn Wùmí lè jàre kan ní bí ló ṣẹlẹ̀ sí. Wùmí lè win ní case o, bàbá Fálànà lè kọ́ bẹ́ẹ̀ látàrí iṣẹ́ tí wọ́n ń ṣe as a professional, ṣùgbọ́n ṣé lè win ní case wájú Ọlọ́run? Wọ́n lè win ní case wájú àwọn ẹ̀dá o, ṣùgbọ́n ṣé lè win ní case wájú Ọlọ́run?
Tọ́lọ́run ṣe wí ni.
Mo dẹ̀ mọ̀ pé bàbá Fálànà ò ní fẹ́ bà reputation wọn jẹ́, wọn ò ní fẹ́ bà record wọn jẹ́ látàrí ọ̀rọ̀ case Mohbad pé àwọn wá burúkú ara wọn jẹ́. Ká má ṣe gbàgbé pé àwọn tí ń bẹnu àtẹ́lu ìyàwó wọn tipẹ́tipẹ́ pé ìyàwó ló gba case, ìyàwó ló wá ń díẹ̀, ìyàwó ló wá ń díẹ̀. Táwọn sọ pé tó bá jẹ́ ìyàwó ló wá ń díẹ̀, bàbá náà ló gba case. At the end of the day, ẹ jẹ́ ká mọ̀ pé Comrade Sowore sọ pé bàbá ló gbé ẹjọ́ fún.
Àwọn náà wá channel sí ọ̀dọ̀ pé ìyàwó ni kó lọ, ọmọọṣẹ́ ni kó lọ.
Inú mi wá dùn pé gbogbo báwọn yẹn ṣe ń bú bàbá Fálànà pé kí ló dé tí wọ́n gba iṣẹ́ yẹn, kì í ṣe pé látàrí pé wọn ò nífẹ̀ẹ́ bàbá Fálànà o, bọ̀ torí ìfẹ́ táwọn yẹn ní sí bàbá Fálànà ni pé kì í ṣerú bàbá Fálànà ló yẹ kó gba iṣẹ́ yẹn. Tani ò bá wà gbà tí ì bá ṣàwọn? Bóyá àwọn lọ́lọ́run máa lò láti jẹ́ ká rí òótọ́ ọ̀rọ̀ nípa ikú Mohbad tí a mọ̀.
Torí pé àti ìmọ̀ ibi tí wọ́n sì ń bọ̀.
Àti ìmọ̀ ibi tọ́rọ̀ ń lọ, àti ìmọ̀ ibi tó ń gbẹ́jọ́ lọ, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ wa àti ń judge látàrí pé àti bracket Wùmí pé òun ló pa Mohbad. Ó ní látàrí táwọn ṣe ń judge pé kí ló dé tí bàbá Fálànà tí wọ́n gba iṣẹ́ lọ́wọ́ àwọn ẹbí Wùmí. Mo ṣe bí yín síwájú pé ṣé write up jáde lọ́dọ̀ àwọn ọlọ́pàá ni pé ẹnìkan ló pa Mohbad? Kò tí ì sí.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó lè tọ́ka sí pé Mohbad, suspect ni gbogbo wọn nulẹ̀ yẹn tí wọ́n wà bẹ́ẹ̀ gba tí Mohbad kú, suspect gbogbo wọn.
Suspect ni wọ́n ṣe kó ní kálukú.
So tẹ́yẹ àwọn ẹbí ó lè dọ̀la kí bàbá Mohbad náà káwọn lọ gbé ẹjọ́ fún ẹni tó tún ju bàbá Fálànà lọ.
Bẹ́ẹ̀ni, àìmọye mọye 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 mọye. Ẹ jẹ́ ká gbé kúrò lọ́kàn, ẹ jẹ́ aṣojú òpó lẹ́gbàá yẹn.
So látàrí pé ọ̀pọ̀lọpọ̀ wa ń jáde pé kí ló dé tí bàbá Fálànà gba iṣẹ́ lọ́dọ̀ àwọn ẹbí Wùmí, lọ́dọ̀ tèmi, 100% ó right tí bàbá bá gba iṣẹ́ yẹn.
Wọ́n sì lágbára láti wọ́n lágbára láti ṣèrú, wọn kọ́ ni akọ̀wé òfin.
Bàbá bá reject iṣẹ́ Ó máa speak out pé kí ló dé tí bàbá Tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwọn àwòrán àṣẹ bí Nàìjíríà kan náà ni wá.
Àbí?
Ṣùgbọ́n bàbá ò lè ṣèrú.
Bàbá lè di even kí bàbá tiẹ̀ fẹ́ jà fún Wùmí, wọ́n lè defend Wùmí ni, ìyẹn ò sọ pé wọ́n máa win.
Ìyẹn ò ní pé kán máa win.
So ká má dẹ́rù bara wa, ẹ má jẹ́ ká dẹ́rù bara wa. Ẹ jẹ́ aṣojú òpó lẹ̀, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Comrade Ọmọyẹlé Sowore àti bàbá Fẹ́mi Fálànà, táwọn èèyàn ń bẹ̀rù pé àwọn méjèèjì tán wà ń bẹ̀ o, lẹ̀rú fi ń bà wọ́n o. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí? Ó ní nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò nírọ̀lẹ́ yìí. WhatsApp nìkan lẹ́ fi lè get wa, +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Ẹ jẹ́ àjọsọ, kí lẹ rò lápá ọ̀dọ̀ yín? Ìjọ tó ká máa bẹ̀rù pé bàbá Fẹ́mi Fálànà tiẹ̀ wá gba iṣẹ́ Wùmí, ṣé yẹn ti sọ pé bóyá ẹ má pè wá sí fídíò, bóyá ẹni ẹ ṣe mistake ní fídíò call ẹ ń pè wá sí, ẹ má pè wá sí fídíò. So lórí WhatsApp nìkan òun lẹ fi lè Gẹ̀ẹ́sì wa o, ẹ má pè nọ́mbà yẹn lórí direct call. Ṣé ó tó ká máa bẹ̀rù? Ṣé láìsí bàbá Fẹ́mi Fálànà, ṣé ẹ sọ pé kí ìdájọ́ má jáde ní àbí báwo? Àbí kí ni kókó nǹkan gan tí ó ń bá àwọn èèyàn lẹ́rù? Òun nìkan tí afẹ́ká yiri wò tá a dẹ̀ fẹ́ ká yànnàná fúnra wa. +233 578 482 980. Tó àyè gbẹ̀gbẹ̀ bá a ṣe ń retí kó ẹ̀ máa bọ̀rọ̀.
Ẹ kí ìpè tó wọlé, olóòtú, ń jábọ̀ yẹn pé aláwọn lọ́ọ̀yà tó jẹ́ pé àwọn náà kan jókòó, wọn kan wòran ni, wọ́n wo ẹjọ́ lọ́kàn tó dìde láti pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Àwọn náà bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà náà ni wọ́n ń follow case Mohbad tó jẹ́ pé wọ́n ń wo bí tí ẹjọ́ máa land sí ni. Ẹ má jà parọ́ tara wa jẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ ló lọ jáde pé a lọ rí write up látọ̀dọ̀ àwọn ọlọ́pàá yìí pé oògùn olóró ló pa Mohbad, a máa ráwọn lọ́ọ̀yà tó máa jáde.
Ẹ lọ, ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà o, ẹ pẹ̀lẹ́, kú ètò.
Ẹ màmá ṣeun sa, apá abúlé wa sà tẹ́ ti ń pè wá.
From America ni o.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí ní ṣókí sà, ọ̀rọ̀ rẹ o.
Yeah, ẹ jẹ́ ń dá sí ní ṣókí.
Ẹ ṣeun sà.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé oníkálukú ló ń ṣiṣẹ́. A lè blame lọ́ọ̀yà wa. Àṣòròwí náà kò yẹ pé gbogbo wọn dákẹ́, wọn ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn. Àwọn kan fẹ́ wo ibi tọ́rọ̀ yẹn kan fẹ́ já sí. Bí the other man ṣe sọ yẹn, Ọlọ́run lè lo lọ́ọ̀yà láti jẹ́ kí àṣírí ẹni tó pa Mohbad kó jáde. Because of that, yóò pé kí àwọn èèyàn máa sọ ọ̀rọ̀ sí wọn, ọkùn máa gbé ọ̀rọ̀ yẹn as something special. Iṣẹ́ oníkálukú lọ oníkálukú ń ṣe. Àwọn kan sọ wípé ìyàwó ló gbaṣẹ́. Ìyàwó àtọkọ, they are the same field. But yóò ní pé kí ká má rí justice lórí ọ̀rọ̀ Mohbad. Nítorí pé kálukú fọkàn balẹ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run àdé àṣírí ẹni tó pa Mohbad kó jáde.
Àmín.
Additionally sir, nípa mo gbọ́ program yìí pé ó lo drug, kò lo drug, maybe drug kò pa á, ẹ gbàgbé story.
Yes sir.
Kó gbàgbé story. Ṣé drug ló mú tó lọ gbé sábẹ́ staircase? Ṣé drug ló mú tó fi kọ lọ́rùn mọ́nú kó sí? Ìgbà tó kú, wọn ò pé family wọ́n ẹ̀ bá mọ̀ ẹ̀ mọ́nú lé. Is that right? Èèyàn kan wá gbé jáde pé drug. Gbogbo olórin ló mu drug in the United States of America. Wọ́n mu drug. It's not a new thing. Wọ́n legalize igbó in some country, some states. It's not new. Nítorí ẹ̀, most of these musicians, they smoke, they do, they take drug.
So ká pè ní, ẹ jẹ́ ká máa pè ní igbó, ká má fi òyìnbó pè é.
Yeah, apart from ìmọ̀ igbó, ẹ wo Michael Jackson tó kú, kí ló pa Michael Jackson?
Ìmukúmu àbí?
Not drug.
Ẹ má lo, ẹ má fòyìnbó pé kinní yẹn mọ́.
Sorry sir.
Ẹ torí policy àwọn YouTube.
Bẹ́ẹ̀ni, ẹ má gbọ́ bẹ́ẹ̀, nítorí ẹ̀ kọ́ máa gbé lọ sí area yẹn. I want to know the cause.
Ṣẹ́jẹ̀ ṣẹ̀rẹ́ àwọn ọlọ́pàá wa, they already know what is going on. That's why Nigeria government, Nigeria police, they are right on. They are totally right on. They know wọ́n ti ṣe all the findings, but for them to come out, because àwọn tó wà involved, they are big big people. And tó wá fi lè láwọn Nigeria, Ìbàdàn máa Lagos máa bọ̀. Because of that, they should forget láti máa ṣé àmọ́ pé every day is different story tó ń jáde lórí ọ̀rọ̀ boy.
Bẹ́ẹ̀ni, everyday ni.
And nǹkan tó ń dùn mí jù ni pé how long ló máa take? Ẹ wo that young boy, mi tí ì gbọ́ rí ní ìsìlájọ ti bí mi. A young boy like that, kó sì wà ní mọ́ṣúárì, kó má tì bí as a Yorùbá culture. How old is he?
27.
Man.
27.
Man, man, this big time fucked up, man. Nigeria yẹn kọ́ ló bá wa túnṣe. Ẹ ṣé gan.
Àmì o. Ẹ ṣe gan-an ni sà, adúpẹ́ lọ́wọ́ yín. Ah, ọ̀rọ̀ ní bàbá sọ̀rọ̀. +233 578482980, +233 578482980. Lórí WhatsApp nìkan ni o, ẹ má pè nọ́mbà yẹn direct. Ọ̀rọ̀ Comrade Ọmọyẹlé Sowore, bàbá Fẹ́mi Fálànà, àwọn èèyàn lẹ́rù ń bà wọn. Kí la fẹ́ bẹ̀rù lára wọn? Ṣé tí ò bá sí wọn, ṣé yẹn ni kò lè sí justice? Adúpẹ́ lọ brother tó pè wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé o. Ẹ ló ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́ sà, ẹ kú ètò.
Ẹ ṣe mọ́ mi wá apá abúlé wa bọ̀ tẹ́tí pè wá.
Ẹ káàbọ̀ UK láti ń sọ̀rọ̀.
UK jalami àti tán yẹn, wá bínú o. Àwọn ayé bọ̀bọ̀ ti pín jalami àtán ní o.
Ẹ rárá kí ayé bọ̀bọ̀ o.
Ayé bọ̀bọ̀ dẹ̀ ti di citizen Canadian láyé bọ̀bọ̀ báyìí.
Kò sí wàhálà.
Ẹ ṣeun ma.
Gbogbo àjà.
Àmín.
Ẹ wo nǹkan tẹ̀lé rí ti ni pé ṣe rí gbà tí case yẹn ti wà ni ọmọ yẹn ló ti lọ contact bàbá yẹn ní orúkọ Alọ́ba. Tó ti yẹ yí pé òun fẹ́ justice fún ọkọ òun. Nǹkan tóun fi wọlé sọ́dọ̀ bàbá yẹn nìyẹn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Ó yé mi.
After tí gbogbo ẹ̀ wá ń di rúdurùdu rúdurùdu tó ní kálukú ló ń gbà lọ́yẹ̀ ni bàbá yẹn gan tẹ̀sẹ̀ tó mọ̀ ẹ́ pé kì í ṣe òun fẹ́ ṣiṣẹ́ fún odidi family. Ṣé àwọn pé bí kinní yẹn ṣe yà tó ṣe wà láti bẹ̀rẹ̀ ni wípé Naira Marley o, Sam Larry Tó ti yé yín àti Naira Marley, nǹkan tí àwọn èèyàn fọkàn sí nìyẹn.
Sam Larry o.
Ok, ìgbà tí wọ́n gba iṣẹ́ yẹn, òun fẹ́ fi ṣe justice fún ẹni yẹn pé àwọn tí wọ́n trouble rẹ̀ lélẹ̀. But after ni gbogbo nǹkan wá ń jáde ló ń jáde lórí pé kò rí ẹ̀rí pé àtijọ́ tí kinní ti bẹ̀rẹ̀, kò sí ojoojúmọ́ ni story oríṣiríṣi ń jáde síta, ó ń jáde ni. So ìkíní yẹn ti wà bí bàbá yẹn dẹ̀ ṣe wà, ṣó ti yẹ yín? Kò mí pé torí pé wọ́n gbé ẹjọ́ fún bìkọ́ ṣẹ́ mọ ọ̀rọ̀ àwa Nàìjíríà àti pé tí àwọn bloggers yìí, àwọn bíi fracas, àwọn bíi Bukky Jesse tí wọ́n ti gbà, tó máa sọ méjì, wọ́n máa sọ mẹ́ta, tó bá tún di lọ́la wọ́n á tún sọ nǹkan mi, tó bá tún di ọ̀tún la wọ́n á tún sọ nǹkan mi. Tó ti yẹ yín sìn yìí tí wọ́n mọ ṣẹ́rí àwọn yẹn tí bá wà lórí kinní, tí bá rí wọn, mi ò ń gbọ́rọ̀ wọn. Tí mi bá gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ yín, many people tí ò bá gbọ́ nǹkan kan gidi láti ọ̀dọ̀ yín, àní mọ̀ ẹ́ pé wọ́n èèyàn kan ń sọ̀rọ̀ wípé tí èèyàn bá àwọn bloggers bá àwọn tó máa ń gbé nǹkan, tó máa ń gbé story irú ẹ bí Alhaji Oríyọmí Hamzat ti ṣe wà, àmọ́ pé nǹkan tá a bá gbọ́ ń bẹ̀, authentic ni. So èmi ò ń lọ sórí ibi gbá orí igbá ibi méjì yẹn tí bá ti lọ, àbí tá a bá wá sọ́dọ̀ yín ká mọ̀ nǹkan. Gbogbo ìgbà tí ẹ ti wá ẹ bá wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ńgbà tẹ́ ẹ̀ sí lé, nǹkan kékeré kọ́ ló ṣẹlẹ̀.
Wọ́n máa sọ bẹ́ẹ̀ ma, wọ́n máa sọ bẹ́ẹ̀.
Kò sí eléyìí asọgbá tọ̀hún asọgbá. Ọmọbìnrin kan jáde náà ní ó ní Dublin ni tẹ́bárì, kò sí èbú tí òbú bàbá Mohbad yẹn tán, kò sí ó bú máa yẹn náà. Àwọn èèyàn tún bu irú Bukky Jesse yẹn tó bú bàbá yẹn. Ṣé bàbá yẹn jẹ́ ọmọdé ni sà? Ṣé bí nǹkan tó dé ló ní kọ́ wá wò ó? Ṣé bẹ́ẹ̀ ni tó mọ kòkó lónìí, kòkó ẹ̀ máa wù tó máa sọ pé àkàn mi yọ. Kì í ṣe gbogbo èèyàn Bàbá yẹn lọ kọrin, bàbá yẹn ò kọrin. Ẹ̀yin torí pé tẹ bá ti fúnyàn ní èpìnì, ẹ fẹ́ máa control ẹ, ẹ fẹ́ dúró sí lórí nǹkan tẹ bá fẹ́ kọ́ ni kò ṣe. Ó lágídí, kò lágídí, ṣé kò ní decision fúnra rẹ̀ ni? Ṣáwa èèyàn ló máa control ẹ̀ ni? Èèyàn tí nǹkan ṣe, ṣé ikú ọmọ ẹ̀, ṣé kò dùn ni torí pé ó kọrin? The best therapy fún bàbá yẹn kó lè máa fi gbé nǹkan kúrò lọ́kàn, òun ni nǹkan tó ń ṣe yẹn. Ṣé wọ́n sọ pé kú ọmọ ẹ̀ ò dùn ni? Ikú ọmọ ẹ̀ dùn, but kí ni kò fẹ́ ṣe? Wọ́n fẹ́ kó forí lálẹ́ ni. Òun ní àárín àwọn èèyàn tí wọ́n ń bu níbí, tó ń bu sọ́hùn, tó ń ṣe gbá, tó ń ṣàwò, òun nìkan ibì kan ṣoṣo tó ti lè rí ìgbàlà ló lọ yẹn. Ok, ẹni pé ẹni kó lọ sọ́dọ̀ wòlíì kan, kó lọ sọ́dọ̀ àfáà kan, kó lọ sígbà kan, tó bá débẹ̀ tí spirit ẹni kó má jókòó ńbẹ̀, kó dìde nǹkan ẹ ló lágídí.
Òun ló dẹ̀ nira ẹ̀, nǹkan tó bá wù rẹ̀ ló wá wù ló lè fẹ́.
Òun ló nira ẹ̀. Gbogbo eléyìí tí à ń ṣe yìí, tá à ń ṣe yìí, tí gbogbo èèyàn ò lè sùn, tí wọn ò lè wo títí all over the world, títí mọ́ àwọn tí ò gbọ́, títí mọ́ àwọn ọmọ wa léèwé, because international news wà. Wọ́n délé, wọ́n béèrè, títí mọ́ àwọn ọmọ wa ní school. Wọ́n béèrè, wọ́n délé, wọ́n béèrè, gbogbo èèyàn ló gbọ́. Wọ́n lọ sórí TikTok, wọ́n gbọ́ gbogbo ẹ̀. Ṣé kò tí mi sọ ìdí yìí?
Bẹ́ẹ̀ni mà.
Yes, wọ́n gbọ́ gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ béèrè wípé, ah, báwo la nǹkan ṣe máa ń ṣe ní Nàìjíríà? Ó ṣe é ṣe gbá, ó ṣe, what are they doing? What is happen? What is kìíní kan? Ẹ ṣáà máa kóra yín lọ, kò sí nǹkan tó ń happen.
Àmì èbó tó yẹ pé ìbéèrè tí mo gbàǹkan gbàǹkan ni.
Gbàǹkan ni. Sọ nǹkan tí nǹkan wà bẹ́ẹ̀ yẹn, bàbá ò ní torí kan àlè sọ pé títorí pé bàbá jẹ́ ọ̀gá àwọn lọ́ọ̀yà àbí nǹkan kan. So tó bá débẹ̀, tó bá fẹ́ fi ẹjọ́ yẹn ṣe ègbè, ah, Ọlọ́run wà náà. Ṣé bọ́lọ́run lọ́ba tó máa ń yí nǹkan padà? Ó lù lọ́ba tóun máa ń yí ìgbà padà.
Bẹ́ẹ̀ni, ó ní.
Ìjọ tí wọ́n lọ yẹn gan, kò gbé bàbá gan bá wá síbẹ̀. Ṣé Adédoyin, ṣé kò ní lọ́ọ̀yà tó dáa ni?
Àbí ó ní.
Tí wọ́n gbọ̀rọ̀ èrò ni. Wọ́n ò gbọ́rọ̀ èrò náà, because Ọlọ́run dúró síbẹ̀ láti dá ẹjọ́ ẹ̀ fúnra rẹ̀. Ọlọ́run ní òun lòun ta lolùdájọ́, Ọlọ́run ni. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Gòláyàtì àti David ni. Ṣé David lágbára tó Gòláyàtì Ṣé kò mú Gòláyàtì balẹ̀ ni?
Kò ní, kò ní kankan.
So gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, mo kàn máa ń wò ní, àti pé mi ò tiẹ̀ ní interest sórí yẹn. Nǹkan tẹ́ bá ti gbọ́, tó bá ti sọ̀rọ̀ kan, méjì, mẹ́ta, àti rí pé rubbish lélẹ̀, ẹ kàn gbàgbé ẹ̀ síbẹ̀, nídìí pé máa waste àsìkò yín. Nǹkan tí wọn ò rí náà máa sọ. Tó bá tún yá wá ní ẹ kì í ṣe bẹ́ẹ̀ o, tó bá tún yá wá ní báyìí.
Wọ́n á tún ní ẹ má bínú, ẹ má bínú àná o.
Ẹ wọ́n rú bàbá àwọn máa tẹ pè níjọ́sí tó ṣàlàyé fún wa kó tó di pé travel yẹn. Everybody ọkùn ẹ̀ bá.
Kí boss man.
Ẹ tún ti pè, ó tún ti ṣàlàyé fún yín. Àwọn yẹn ni wọ́n ń lọ náà ń bọ̀, àwọn yẹn ni wọ́n gba lọ́ọ̀yà fáwọn tó kúrò. Gbogbo àwọn yẹn wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú bàbá bàbá tí wọ́n ń pariwo yìí. Àwọn yẹn dẹ̀ ní gbogbo àwọn káàkiri àwọn yẹn, wọ́n ní information gbogbo wọn, wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá gan ò ní fẹ́ tẹ́ ipe kí àwọn gan kan wá fi kinní yẹn gbà. Nǹkan kan tí wọ́n máa ṣe fún ni wípé bóyá wọ́n lè béèrè sentence fún, instead tó máa fi fún ni pé bóyá wọ́n máa ní kó lọ yẹgi fún, wọ́n lè ní kó fún ní ẹ̀wọ̀n gbére, because apart from pé ọmọ ó ṣe gbogbo nǹkan, kí wá ṣòun nìkan ló máa jìyà yẹn, because àwọn ẹbí Mohbad náà wà nínú ilé yẹn. Because nǹkan tẹ̀mí sọ, ìgbà tí kinní yẹn ń ṣẹlẹ̀ sí Mohbad, ṣé bí àdúrà wà ń bẹ̀? Kò lè tètè mú aago kó pe bàbá, "Bàbá mi, ẹ máa bọ̀ o, ẹ̀gbọ́n mi nǹkan báyìí báyìí ṣe." Ṣé bí torí ẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ ṣe ní náà ṣe fi sí? Ṣé rí àwọn ọmọ wa tó bá ti tá bá ti fi wọ́n sí school bíbà yìí, àwa fi àbúrò wọn sí school kan náà pẹ̀lú wọn, torí tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, wọ́n lè gbèjà ara wọn. Ṣé bí torí ẹ̀ ló ṣe ń fẹ́ gbẹ́ gbé?
Ok, ó yé mi bẹ́ẹ̀. Ẹ ṣe mọ́ mi.
Ṣé bí torí ẹ̀ ló ṣe ń fẹ́ gbẹ́ gbé? Kí ló dé tí ò lè, "Bàbá mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ o, kọ́kọ́ tí ń ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi o"? Oníwo ò mọ̀, òun ṣe rẹsì, òun ṣe rice, òun jẹ rẹsì.
Ẹ ṣe mọ́.
So nǹkan tẹ̀mí rí gbọ́rọ̀ yẹn ni àwọn bloggers yẹn tó ti sọ di fracas, àwọn náà ń dá gbogbo wàhálà sílẹ̀.
Ẹ ṣeun.
Ẹ já fi gbogbo ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun mọ́ mi.
Mo rẹ̀ gbọ́ pé èèyàn kan sọ pé ẹ kẹ má dà sí mọ́, kẹ fi sílẹ̀, ẹ má ẹ fi wọ́n lẹ̀.
Èmi tiẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa lè máa sọ fún mi tó bá tó time pé ẹ ti fẹ́ ká dá dúró.
Bàbá, ẹ máa ṣe nǹkan tọ́lọ́run Ọlọ́run yín, ẹni máa ṣe, Ọlọ́run ló máa ń pìyàn lérè. Ẹ máa ṣe nǹkan tí Ọlọ́run rán yín. Ẹ fi àwọn fracas lẹ̀, kó máa fracas ara wọn.
Ẹ ṣe mọ̀. Ẹ ṣeun.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe mọ́ mi wá.
Ó dàbọ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ díjú o.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ìlágbára because àwọn èèyàn ń bẹ̀rù pé ah, tí bàbá Fẹ́mi Fálànà bá ti wà ńbẹ̀ o, àwọn ti lùsì nìyẹn o. Ṣé yẹn sọ pé ó tó torí nǹkan tí a lè sọ pé ẹ̀rọ ẹ kúrọ̀lẹ́ o?
Hello, ẹ kalẹ́, Alhaji.
Ok, ìrọ̀lẹ́ lọ́dọ̀ tí wà, alẹ́ lọ́dọ̀ tí yín. Mr. Ibro kọ́ yìí láti Dubai.
Bẹ́ẹ̀ni, Ibrahim, bẹ́ẹ̀ni sà. Ayé bọ̀bọ̀. Mo kí yín o.
Wọ́n ti di Canadian. Ẹ má ráyè bọ̀bọ̀ fún, ẹ má ráyè bọ̀bọ̀ fún mọ́ o. Wọ́n ti di Canadian o.
Rárá, mo mọ ayé bọ̀bọ̀, bàbá àgbàlagbà.
Chairman mi.
Àti àdùfẹ́ eléwu, inú mi dùn o. A máa fi nǹkan ránṣẹ́ sí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ jáde jáde, a máa bá lọ náà.
Ẹ ṣáà jẹ́ àgbà justice, ẹ jẹ́ àgbà justice náà.
Program yín yẹn.
Ok, ah, wọ́n lè kìbàdàn, inú àwọn dùn.
A gbọ́dọ̀ gba justice náà. Nǹkan tá à ń dúró de gangan nìyẹn, ká tó mọ tá a wá máa ṣe fúnra
Àwa jubilate, àwa jubilate.
Á jubilate lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, ẹ ṣeun.
Jerry Alhaji, first program yín yẹn tí mo wò lórí YouTube, torí mi ò bá live.
Ok.
Wọ́n sọ̀rọ̀ nípa pé Mohbad ń lo drug.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi Yorùbá pè é, ẹ fi Yorùbá pè é kẹ́ẹ́dọ́ oògùn olóró.
Ok, wọ́n sọ̀rọ̀ nípa pé Mohbad ń lo egbògi olóró.
Bẹ́ẹ̀ni.
Mi ò dispute pé ó ń lò ó àbí kò lò ó, but nígbà tó ń ní wọ́n bá possible pé báwọn èèyàn ṣe ń mú information yẹn jáde ń sìn bá táwọn ò dẹ̀ tí gbà pé nígbà tá a ti gbọ́ lẹ́nu ìjọba pé nǹkan tí ó rí lè pa nìyẹn, ó ti yé yín. Mo wò pé tó pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, pé tó bá ti lo kinní yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣé kò yẹ kí Wùmí ti jáde, kó ti pe àwọn family ẹ̀, kó ti jẹ́ kí àwọn family ẹ̀ wá aware ẹ̀ pé nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló máa ń lò ó, tó bá dẹ̀ ti lò, báwọn ṣe máa ń dami sí lórí lélẹ̀ o? Ọkọ̀ fìgbà
Ká lè mọ nǹkan tó máa ṣe sí i.
Kí wọ́n lè mọ nǹkan tó máa ṣe sí ẹ ṣe sà. Ó kọ́ fìgbà kan jáde pé bóyá ear infection ló ní, bóyá kinní kan ló ṣe. Èmi ò tí believe ní gbogbo nǹkan tó ń sọ yẹn. Mi ì dispute pé kò lo egbògi olóró, pé kò ń lo o, mi ò dispute ẹ̀, ó ti yẹ yín bọ́. Lórí ọ̀rọ̀ bàbá Fálànà yẹn, ṣe rí smartness ni àwọn tí Wùmí yẹn play ẹ, àwọn tó ń wà lẹ́yìn Wùmí, smartness ni wọ́n play. Ọ̀tọ̀ ní nǹkan tó lọ sọ fún bàbá yẹn. Mo inú mi dùn pé àwọn kan tí ń sọ wọ́n ti wà wí ẹ̀ nǹkan tó rí lè ṣẹlẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tó lọ sọ fún bàbá yẹn pé àwọn wọ́n wá justice fún Mohbad, wọ́n jọ ń as in Wùmí pẹ̀lú àwọn family Mohbad. Wọn bàbá yẹn ò mọ̀ in the first place pé wọn ò jọ sí papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní wọn ò jọ wà papọ̀. Sọ̀rọ̀ mi yé yín sà?
Ó yé mi.
Bàbá yẹn ò mọ̀ pé wọn ò jọ bẹ́ẹ̀ mi ṣe ń wò ó ni o, pé bàbá yẹn ò mọ̀. Jerry Falz, ọmọ bàbá tí ò lè sọ̀rọ̀ ní yẹn, òun gan shock nígbà tó rí pé n tí ò fi jẹ́ kó lè sọ̀rọ̀, tẹ́ mo rò pé kò jẹ́ kó lè sọ̀rọ̀ padà again ni pé ó ń wò pé ọ̀tọ̀ níbi táwọn èèyàn fojú sí in the first place. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ tún ti ń change, gbà láwọn èèyàn ti wà shock. Ó ti yé yín. Bàbá gan fúnra wọn, mo mọ̀, èmi ò tí ì lè blame bàbá yẹn o until ìgbà tó bá tó délé ẹjọ́ gangan kí n tó mọ ohun tí ó rí ìṣẹ̀lẹ̀. Ó ti yé yín. Mo mọ̀ pé bàbá yẹn náà máa fi ọpọlọ gbé bó ṣe ọpọlọ àgbàlagbà wọn tó fi ń ṣe educate, tó fi ń win ẹ̀, tó ń bu yìí kún wọn títí dásìkò yìí. Ọlọ́run má jẹ́ orúkọ wọn bàjẹ́, káwọn náà kí wọ́n ṣe dáadáa ni bó bá ọ̀rọ̀ yẹn bó bá ṣe wulẹ̀ wù kó rí. Ó ti yé yín.
Ó yé wa.
Ẹ ṣáà jẹ́ ká ní sùúrù nípa ọ̀rọ̀ bàbá yẹn.
Ká ní sùúrù.
Ẹ jẹ́ ká ní sùúrù nípa ọ̀rọ̀ bàbá yẹn. Ẹ jẹ́ ká ní sùúrù nípa, ní tèmi o, ẹ jẹ́ ká ní sùúrù nípa ọ̀rọ̀ bàbá yẹn.
Ká ní sùúrù. Ó dà sà.
Ṣé tó rí ọ̀rọ̀ àwọn bloggers tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé that's why tí èmi ò fi ń mi láì kí n máa lọ gbọ́rọ̀ wọn. Tí n bá ti ń gbọ́ wọn báyìí, mi ò pé àwọn ilé owó náà ń wà àbí àwọn ilé wọn ń wá orúkọ ni. Mi ò really believe nínú wọn, but díẹ̀ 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 nínú ọ̀rọ̀ wọn, ó máa ń jó òótọ́. Mi kò yẹn dà díẹ̀ díẹ̀ díẹ̀, bóyá 100% sí báyìí, a sì lè rí bíi 15 to 20% gbá mú. But me nínú wọn, but irú nǹkan tó ṣẹlẹ̀ of recent lórí page kan, tẹ́nìkan bú bàbá Mohbad, tó tún padà wá of recent recently again náà pé kí bàbá má bínú. Irú àwọn nǹkan yẹn, ẹni tó bá ti mú tó bá ń jà fún justice fún bàbá Mohbad, fún Mohbad on his father's behalf, kò yẹ kí wọ́n máa sọ ọ̀rọ̀ báyẹn. Ó yẹ kí wọ́n ní endurance pẹ̀lú tolerance ni kí ló yẹ kí wọ́n máa fi bá bàbá yẹn lò, torí pé ẹni tí náà ọmọ bá jó ló mọ̀, ẹni tó kàn ló mọ̀ aláàjì. Ó ti yín, ẹni tó kàn ló mọ̀ aláàjì. Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní gbogbo pressure tó ń fún bàbá yẹn, ó lè affect mental health ẹ̀. Ogun ó tún ti ń di ogún mọ́ lọ́wọ́ gan. Gbogbo nǹkan àwọn bloggers yẹn ń fún sí báyìí, bàbá yẹn á tún wá máa wò, á tún di dìde, ó lè affect mental health wọn.
Torí pé ẹnu àwọn tó ń láwọn support wọ́n wá justice fún ọba, ẹnu wọn ò kò, ọ̀rọ̀ wọn ò yéra wọn. Ọ̀tọ̀ ní nǹkan ẹni eléyà pé bàbá ábí lọ́tọ̀ nǹkan ọ̀tọ̀, ẹni eléyà pé bàbá ábí léèrè nǹkan ọ̀tọ̀. Bọ̀ èmi kan gbọ́ bàbá Mohbad gan tó pé owó tó ń dá fún wọn, tó ń fún wọn náà fún wa fẹ́ máa wá control wọn. Bàbá yẹn náà ní ọpọlọ akànwó tutù ní kò gbá wọn, kò sọ pé wọ́n má lọ́pọlọ o, kò dẹ̀ sọ pé kí wọ́n má mọ̀ tó ń ṣe. Àwọn náà ní wọ́n ní nǹkan tó wọ́n ní plan wọn, wọ́n lérò tiwọn, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí wọn, agbára wọn ò ká láti bá dá gbé, wọn ò lè dá gbé, àfi kí Ọlọ́run kó bá wọn gbé. Àwọn tó dẹ̀ sún wá tó fẹ́ tún wá assist wọn náà tó fẹ́ di pé wọ́n tún fẹ́ máa di ọ̀tá ara wọn yìí. Kí Ọlọ́run kó ṣàṣàánú.
Àmín o.
Mo ṣáà gbogbo àwọn tó rí lè wá justice fún Mohbad, lágbára Ọlọ́run wọn ò ní fi irú ẹ̀ gbà.
Àmín.
Bọ̀ àwọn tó bá ń fi bá dídí ṣe tó báwọn náà fẹ́ fi nǹkan mi gbà, káwọn náà fi máa ṣe, kí wọ́n fi wá máa wá orúkọ fára wọn àti pé mo mọ̀ ọ́ ṣe, mo mọ̀ ọ́ ṣe.
Ìwà nǹkan jẹ́.
Ìwà nǹkan jẹ́ tiẹ̀ pọ̀ gan. Ìwà nǹkan jẹ́ pọ̀. Nínú 100% àwọn bloggers tó ń sọ̀rọ̀ nípa Mohbad yẹn, wàláìlì àti bẹ́ẹ̀ mi ṣe wò ó lójú tèmi o, àwọn tó lè ṣọgbọ́n wọn ju 30% lọ. John truly wà, àwọn yòókù ìwà nǹkan jẹ ni o, pé tèmi náà bá ti bọ́ online àtọ́làtọ̀ Facebook máa san $3, $4 fún mi.
Kò tí ẹ lè tó kò lè tó 30.
So torí ẹ̀ lèmi fi believe pé tí QH Radio bá ń sọ̀rọ̀, tí mo ti rán Aláàjì, tí mo ti ráyé bọ̀bọ̀, tí mo dẹ̀ ti rí DJ Babjé, kágbọ̀ pé àbùṣebùṣe bẹ́ẹ̀ ni o.
Tádùfẹ́ Tádùfẹ́ akéwì bá dẹ̀ ti ń kéwì, Tádùfẹ́ akéwì bá ti ń kéwì fún.
Kò ní bàjẹ́ o, torí Aláàjì Quadri láti ẹ̀kẹ́ akéwì rẹ̀ ti ń kí ẹ̀ṣọ́ sáré tó bá ti ń kí Ìbàdàn, inú mi máa ń dùn ni, àní máa dówó ẹ̀fọn ọlọ́tọ̀ọ̀tẹ̀ kọ́lọ́n kó jẹ́ kó rọrùn fún gbogbo wa.
Ẹ ṣé
Àmì àmì.
A ní ṣàṣetì, mo mọ̀ pé Ọlọ́run tó bá wa bẹ̀rẹ̀ á bá wa parí ẹ̀.
gan. Àmín, ẹ ṣeun.
Á dẹ̀ máa rí justice yẹn náà, nítorí lìpọ̀ ọmọ yẹn làwọn ń wá.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun Mr. Ibo láti Dubai.
Mo kí gbogbo QH family náà o.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun, ẹ ṣeun sá, dúpẹ́.
Táwọn fọkàn kan bá yín lọ, kò ní bàjẹ́ fún gbogbo wa.
Ẹ ṣeun sir.
Àmì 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 àmì
Ayé
Àmín o.
àmì.
bọ̀bọ̀, mo kí yín brọ́dà mi o, ẹ tó bá mi kí DJ Babjé náà o.
Mo kì í sà.
Ẹ ṣeun.
A máa gbọ́, a máa gbọ́ sà.
Ọlọ́run á pẹ̀lú gbogbo wa.
Yes sir.
Àmì àmì àmì.
Àǹtí Àdìfẹ́ Ẹlẹ́wì, ó dà sà.
Ẹ ṣeun sir. Wọ́n ní ọ̀rọ̀ tó bá ti ju ẹkún lọ, ìyẹn máa fi rẹ́rìn.
Bẹ́ẹ̀ni, a máa smile.
Èbó lẹ̀wọ̀n tó fi pín yẹn, ṣé èbó náà fi ń pè irú nǹkan bẹ́ẹ̀? Ẹ kúrọ̀ lẹ́sà o, àbálẹ́ ni.
Ẹ̀kọ́ alẹ́ la wà lọ́dọ̀ wa báyìí o, alẹ́ ti lẹ́ o.
Bàbá Alábùjá kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni o, bàbá l'Àbújá ló bá ń sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ wà lẹ́gbẹ̀ẹ́ ilé Tinubu. Tó ọ̀rọ̀ rí, ẹ bá wa dá sí i.
Àti fojú àgbà wo, ẹ jẹ́ n kọ́kọ́ kí iná akó ètò àná tó mo padà expect kọ́ yín lánàá tí mi rí mi ì dẹ̀ fẹ́ disturb yín.
Ẹ ṣeun. Ẹ ẹ
Mo ti mọ̀ pé bóyá àwọn èèyàn tẹ́ kọ́kọ́ pè yẹn, àwọn ẹlẹ́jọ́ wa.
ok. Bẹ́ẹ̀ni.
Later mo dẹ̀ padà bọ́ sórí rédíò padà, mo wá rí fẹ́ni tí ẹ jọ ní conversation lórí fóònù ẹ̀, à wọ́n bá ń sọ̀rọ̀ gidi.
Bẹ́ẹ̀ni.
So bí ẹ ṣe lọ nìyẹn.
Ẹ ṣeun.
Canadian man, mo kí yín o.
Mo kì í sà o, mo kì í sà. Sọ ti gbọ́.
Ọmọ Canada.
Canadian man.
Àwa nìyẹn.
So ẹ rọra, ẹ kú ọjọ́ mẹ́ta, happy new year o, àwọn family ńkọ́ o?
Same to you sir. Àdúpẹ́ sà o.
Ẹ rọra sa, ẹ kú ètò.
Ètò nìyẹn sà.
Ẹ DJ Basde ńkọ́? Ṣàlàfíà náà wà?
Dáadáa ló náà wà. Àlàáfíà gbogbo wa wà sà.
Ẹ ṣeun gan, ẹ kú ètò.
Yes sir.
Ẹ wo, ṣe rí nǹkan kan ṣo tí mo fẹ́ láti ọ̀dọ̀ yín, Alhaji Hamzat Quadri, òun ni wípé àwa la ní QH Radio.
Yes sir.
Ṣe rí gbogbo àwa tá a ní QH Radio yẹn, mo ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ̀ wá ni wípé ẹ má jẹ́ ká bẹ̀rù wípé bàbá Fálànà ló gba iṣẹ́ Wùnmí tàbí ló gba iṣẹ́ ìyá Wùnmí.
Bẹ́ẹ̀ni.
No, ẹ má jẹ́ ká bẹ̀rù.
Ok.
Bàbá mọ bàbá, ṣebí bàbá kọ́ ló kọ òfin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Wọ́n ní tí àwọn àgbà dẹ́bọ̀, wọ́n ní tí ìkà bá rojọ́, ìkà kọ́ ni yóò dáa.
Ìkà kọ́ ló máa dà.
Ṣé rí ọmọdé tí ń gégi nígbò, àgbà ni bàbá Fálànà. Ibi tí ọ̀rọ̀ ẹ fẹ́ wó sí ni bàbá Fálànà ń wò. Ẹ di ọ̀rọ̀ yẹn, ẹ di, ṣé ń gbọ́rọ̀ mi? Ọmọdé tí ń gégi nígbó, ṣùgbọ́n bàbá Fálànà ń wá, wọ́n ń wo ibi tí igi yẹn fẹ́ wó sí ni.
À ń gbọ́ à ń gbọ́ yín dáadáa.
Ṣé rí obìnrin tó sọ̀rọ̀ yẹn, òdodo ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ kan wà ní December 4 kí n tó wá sílé ọdún gbà mo wà l'Ábùjá la fi sọ ọ̀rọ̀ yẹn. Mo ní mo dáwọn èèyàn ní Ògìjò, ibẹ̀ mo dẹ̀ ti gbọ́ detail gangan. Ṣé ẹ rí, ọ̀tọ̀ ni ẹjọ́ tí Wùnmí lọ gbé bàbá Fálànà, ọ̀tọ̀ ni ẹjọ́ yẹn. Níbẹ̀ gangan lọ́dọ̀ àwọn èèyàn mi nínú Ògìjò yẹn gangan lèmi ti gbọ́ wípé bàbá Fálànà ló ní coroner inquest court nínú Ìkòròdú. Ibẹ̀ lèmi ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Ìyẹn lèmi kọ́kọ́ fi sọ fún yín pé káì, ìgbàgbọ́ tèmi gan ò gbé mọ́ wípé kí wọ́n máa continue ẹjọ́ ẹ̀ nínú coroner inquest court. Ṣùgbọ́n nǹkan kan ṣo tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé àwọn tó ń jẹ́ distraction people, mi ì fẹ́ ká máa tẹ̀lé wọn, ká má tẹ̀lé wọn mọ́ rárá rárá. Ẹ jẹ́ á gbé wọn jù sílẹ̀. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers yẹn, àwọn náà ń ba ọ̀rọ̀ jẹ́. Wùnmí dẹ̀ ready, ó ń fún wọn ní owó yẹn bó ṣe rí, ó ń bribe wọn. Àwọn náà ba iṣẹ́ yẹn jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lọ sí Saudi kẹ́ tó dé yẹn. Wọ́n ba iṣẹ́ yẹn. Àní ẹ̀kan ṣó ni mo ráyè tí mo kàn sí Jésè pẹ̀lú Yèyé Kúdí. Ọ̀rọ̀ ẹ̀ máa sùn mí fa o. Mo watch àwọn méjèèjì ẹ̀ kanlẹ̀ lọ́jọ́ kan ṣù ẹ̀. Látọjọ́ yẹn mi ì watch program wọn mọ́ rárá. Yàtọ̀ tí bá kàn máa gbọ́ orin ṣúlẹ̀ lórí QH Radio.
Ṣẹ́ẹ̀sì máa ń jó tẹ́ ẹ bá ń gbórin?
Tí mò ń jó gan gidi, kódà gan ìgbà tí mo wá sílé, tí mo dé sẹ́kọ̀ọ́ pẹ̀lú family mi gan sef, wọ́n lanú lẹ́nu pé à station wo ni mò ń gbọ́.
Wọ́n wá rò pé ṣé pé bàbá tí ń bolẹ̀ ti lọ kọ́jọ́ wá.
Ṣé ẹ rí lórí ìyẹn, bàbá Fálànà gbàṣẹ ni. Àwa kọ́ là ń fún wọn lóúnjẹ, àwa kọ́ là ń fún family wọn lóúnjẹ. Ṣùgbọ́n kí ọmọ ọ̀dọ̀ náà Kó fọgbọ́n ṣe é.
kó fi ọgbọ́n ṣe. Ọ̀rọ̀ ni.
Kí ọmọ ọ̀dọ̀ náà kó fi ọgbọ́n ṣe é, nítorí bàbá Fálànà reputation bá kọ́ má gbìyànjú láti bàjẹ́ o. Bàbá ẹ̀ ti build legacy ilẹ̀. Wọ́n fi ọgbọ́n ṣe é. Àwọn gan ti rí ibi tí ọ̀rọ̀ ń lọ, but wọ́n ń wo ibi tí ọ̀rọ̀ ẹ fẹ́ wó sí kó tó di bí pé wọ́n máa bẹ̀rẹ̀ sí í sọ ọ̀rọ̀ jáde fún àwọn náà gba iṣẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ jẹ́ ká rí àtúnṣe gangan, ṣé rí ibi tí ẹjọ́ ẹ wà nínú kóòtù yẹn, àfi kán gbé ẹjọ́ ẹ kúrò bẹ́ẹ̀. Bí bàbá Fẹ́mi Fálànà bó ṣe gbé iṣẹ́ Timothy Adégòkè kúrò ní Àbújá tó ń gbé padà sí Ọ̀ṣun, wọ́n gbé iṣẹ́ yẹn padà wá sí Èkó gangan, tàbí higher court kan tó ju coroner inquest court lọ, kán padà síbẹ̀ láti ṣe ẹjọ́ yẹn níbẹ̀. Àrẹ́dì fún wọn níbẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa Sowore, Comrade Sowore, mo kí wọn nílẹ̀ látọdún tí mo ti mọ ẹ̀gbọ́n yẹn. Àwọn máa ń jà fún youth ni àwọn ń jà fún. Bó bá jẹ́ pé báwọn èèyàn ṣe ń sọ ọ̀rọ̀ wọn nìyẹn, káwọn gangan wọ́n padà ṣe àtúnṣe, nítorí ọjọ́ ọ̀la tí wọ́n sì ó sì dára. Wọ́n sì ń lé presidential seat. Wọ́n rí i pé wọ́n padà ṣe iṣẹ́ yẹn, nítorí ọmọ tó kú tá à ń sọ yìí, àwa kọ́ ni ẹbí Alọ́ba o. Mohbad tó kú, àwa kọ́ ni ẹbí Alọ́ba. But mo ṣe ń sọ fún títí di ìrọ̀lẹ́ pé òkú ọmọ yẹn ó sì ń touch mi gangan. Ìgbà tí mo délé, tí mo ṣí ọ̀rọ̀ ẹ sílẹ̀ fún ìyàwó mi, tí ẹ mọ̀ pé àwọn ọmọ mi ọkùnrin wọ́n wà lórí platform QH Radio bẹ́ẹ̀ mi gangan ṣe wà. Àwọn ọmọ mi ọkùnrin méjì kan dìde pé, "Ah, daddy, they just kill that young boy as they like." I say, "Ah, how did you know that they kill him?" He say, "Ah, it's from his wife." Now I say, "Okay, my dear son, just close your mouth, leave it like that."
Fílẹ̀ fẹ́mi bá bẹ́ẹ̀.
It's already been the bẹ́ẹ̀ni. So ẹ jẹ́ ọ̀rọ̀ yẹn ó ń tòṣì wa lára, kí Ọlọ́run ọba aláàánú kó ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ tó wá gbé jáde tán ni pé oògùn olóró ni, kò ṣe oògùn olóró. Èyí tó ẹlẹ́mí ṣe sọ pé ṣé ẹ rí àwọn èèyàn tó ń jáde tó ń wà gẹ́gẹ́ bíi distraction bad people, èmi ò tẹ̀lé wọn. Oògùn olóró ni, oògùn olóró ló mu. Ìgbà tó ti mú tíyàwó ẹ̀ ń withdraw owó lórí àkáǹtì ẹ̀ sínú àkáǹtì yẹ, kò pé bàbá Mohbad, kò pé ya Mohbad, kò pé ẹbí Mohbad pé kán wá, kán máa wá wo bí Mohbad bá ti mu oògùn olóró tán, kọ́ ẹ̀ bóun ṣe ń rọ́ mi lé lórí. Kò pé wọ́n o. Ọmọ yẹn kú, kò pé wọ́n. Òun àti Àdúrà, òun àti Dàóṣà, wọ́n wà nínú ilé, wọ́n ẹ̀ bá ọmọ yẹn bọ̀sí náà ṣàbáwọn ọlọ́pàá Nàìjíríà Police náà dídì lọ náà lọ wó òkú ọmọ yẹn.
Report tó wá kọ́kọ́ give fún wa, ǹjẹ́ wọ́n sọ wípé oògùn olóró gangan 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 ló dídì pa Mohbad ni? Àwọn Nigeria Police gan sef, wọn ò ní wọn tiẹ̀ lè jáde. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pariwo pé oògùn olóró ló pa Mohbad. Àwa àti ẹ̀ lè gbà wọ́n fẹ́ dá ogun lẹ̀ ní. Wọ́n má wulẹ̀ dá ogun lẹ̀ sí Nàìjíríà o, nítorí òkú ọmọ yẹn, nítorí gbogbo àlà mọbi tí òdodo ọ̀rọ̀ dojú kọ. Ọlọ́run á bá mi fún iṣẹ́ o.
Àmín.
Ẹ rọra sà.
Ẹ ṣeun bàbá, ẹ kú làákàyè, Ọlọ́run ní pa làákàyè.
Ẹ ṣeun sà. Àmín sà. Ẹ ṣeun.
Ayé gbẹ̀gbẹ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ yìí su ọlọ́gbọ́n kọ́, ó sọ mọ̀ kọ̀kọ́, ṣùgbọ́n kinní kan tó dùn mọ́ wa nù ni pé oníkálukú àwọn èèyàn wọ́n mú èrò ọkàn wọn wá.
Bẹ́ẹ̀ni. Wá, bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé pé bó ṣe rí ní ọkàn oníkálukú òun ni wọ́n ṣe ń sọ yẹn. Àtẹn tó bínú sọ̀rọ̀, àtẹn tó farabalẹ̀ sọ̀rọ̀, àtẹn tó sunkún sọ̀rọ̀, àwọn gúrùpù kan bẹ tẹ́ pé wọ́n ní àwọn yẹn ti ní BP tí wọ́n lọ rẹpẹtẹ lórí kí náà ni o, ìfẹ́ tí wọ́n ní sí Mohbad. Oníkálukú fọmọ tiẹ̀ sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́tọ̀ ọmọ ọlọ́mọ. Ṣé ẹ mọ̀ pé tí a bá ní parọ́ tọra wa jẹ, Ọlọ́run Elédùà nìkan ló máa bá onítọ̀hún gbọ́ tiẹ̀. Ẹ̀gbọ́n bàbá Mohbad, wọ́n máa bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí o. Ẹ̀yin èèyàn, kẹ́ má gbàgbé, ẹ rántí pa àti pé ẹ̀gbọ́n wọn gangan tí bàbá Mohbad tẹ̀lé wọ́n ṣe, wọ́n bá wa sọ̀rọ̀ lórí ètò ǹjọ́ ní wọ́n ní àṣírí ọ̀rọ̀ tó wà tí wọ́n fẹ́ bá wa sọ o, ṣùgbọ́n pásítọ̀ làwọn náà, àsìkò tó máa bọ́ sí ni mi ò mọ̀ lálẹ́ yìí. Ẹ̀yin ẹ̀ kàn ṣáà máa tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ máa check padà, ẹ máa lọ kẹ́ máa bọ̀, ẹ máa lọ kẹ́ máa bọ̀. Ẹ já fún èèyàn kan péré láàyè sí. Ẹni tí call ẹ̀ bá ti wọlé ń sè gbàrà, the last caller nìyẹn. Ẹ kí mo gbé ayé mo sọ yìí, mo dúró náà. Hello sir.
Yeah, Alhaji.
Tó ẹ màmá ṣe ń sá o, ẹ káàbọ̀ sórí ètò sá.
Ah, ẹ̀yin nìyẹn, ẹ̀yin náà ẹ káàbọ̀.
Ẹ wo.
Ẹ kú ìgbìyànjú.
Yes sir, ẹ má béèrè jàlá, ẹ má béèrè jàlá mi, ayé bọ̀bọ̀ ti pín tán o.
Ẹ má jẹ́ kó pẹ́ kí plane wa tó dé o. Kó dé.
Ah, ẹ ṣeun sá.
Ayé gbẹ̀gbẹ̀, mo kí yín o.
Mo kí yín sà o, a kú ọdún.
A kú ètò.
Yes sir.
Ẹ wò, àwa nìyẹn, ẹ̀yin á ṣe púpọ̀.
Àmín, àmín Ọlọ́run.
Mo ti ń try láti get yín. Àájì, ẹ lè believe pé wọ́n ti máa ń sọ fún rí Mohbad, Mohbad máa ń ṣe, ó ṣẹ̀ṣẹ̀ yọ sí mi. Ó ṣẹ̀ṣẹ̀ yọ sí mi wàrà tàrà.
Léni eléni àbíjọ́ wo?
Ìgbà tẹ́ ṣe ẹ kò ń ṣe léni léni, ó ti tó bóyá bíi 4 or 5 days ago. Ẹ ṣe wà ní Saudi ẹ̀fà, bóyá yọ sí mi tán, bóyá jí lórí bẹ́ẹ̀dì báyìí, ẹ̀yin mo kọ́kọ́ pé ó kàn ń lọ wà látara mo serious o. Gbogbo wọ́n yẹn máa ń dáwọn rí Mohbad yẹn mo.
Ẹ máa ń rò pé bóyá àbọ̀ fi ń ṣeré ni.
Bóyá ẹ àfìgbà tó yọ sí mi fúnra mi o.
Ṣó wàá ràn yín sí wa ni àbí ó kàn ní kò ń kí yín?
Ah, in fact, oh, okay, briefly, ó yọ sí mi, a wà níbi bíi party kan, wọ́n ń ṣe event níbẹ̀. Ọ̀rẹ́ mi kan wá ní kóun lọ pé Mohbad wá. Kò pẹ́, bóyá dìde báyìí, ó kọ̀ mú Mohbad wá bọ́ iwájú stage la wà. Ó wá nawọ́ sí stage fún Mohbad pé à kó lọ perform lórí stage. Ó kọ̀ wò báyìí, kò dá lóhùn, ó kọ̀ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ó ẹgbẹ́ seat tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, tọ́rẹ́ mi ti dìde, ó kọ̀ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Kò bóyá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, mo kàn wá wò báyìí, ó kọ̀ gbórí lé mi léjìká rẹ̀. Wàhálà ìtàlá bó ṣe gbórí lé mi léjìká báyìí, kò sọ kankan, mo kàn tají ni.
Lẹ bá tají, ẹ kàn rò pé fóònù dàkí pé Quadri Hamzat.
Wàhálà ìtàlá, mo pè é straight.
Èmi sì wà ká bá tí mò ń bá nàbí sọ̀rọ̀ ń tèmi.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, yín ẹ kàn sọ kọ́lé ẹ wò kí sáré fún yín ní.
Ẹ ṣeun sà.
Ṣe mo as I always said, mi ò believe anything in Nigeria. I used to believe, mo ṣe jọ mo believe pé anything is possible. Kò sí bàbá yẹn náà, yes, bàbá yẹn ní reputation and all that, so we are not expecting him to do
It is now, kò tí séèyàn tó mọ̀ for a fact pé èèyàn báyìí ló pa Mohbad, but the fact that I know ni wípé ọmọ mi yẹn ń pa irọ́. Ìyẹn mo mọ̀ yẹn. I've been saying that mo lè, and I'm still saying it. So nǹkan tí bàbá yẹn fẹ́ lọ defend Wùmí fún yẹn, I don't know. Season film tí mo fẹ́ wò nìyẹn. So mo sì fẹ́ wo tọ́ ẹ fẹ́. And the other comrade, I don't really know him too much like that, but maybe we should just cross our ká ṣáà ní sùúrù ká wo kíní. And for the aspect of drug.
Ẹ fi Yorùbá pè egbògi olóró.
Ẹ má bínú. For the aspect of egbògi yẹn, sincerely, mi ò ní purọ́ fún yín, mo rò pé Mohbad ṣe kíní yẹn lóòótọ́, but kò ń ṣe pé mo rí tó ṣe ń ṣojú mi o, but from mo máa ń rí àwọn tó máa ń ṣe, tó máa ń lo àwọn nǹkan kan míì mọ́ra wọn ní àdúgbò tèmi bíbá, ó pọ̀ púpọ̀, but the way tó yẹ máa ń ṣe ń gbà míì, èmi kàn feel ni o. Mo, as I said, mi ò rí o, but even at that, mi ò rò pé kinní yẹn ló wá affect ẹ̀ tó fi gbẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀. I don't know, I don't think so. Mi ò rò pé kinní yẹn, 'cause and it's a lot of people bíi tí èèyàn kan ṣe.
Network yẹn ló sá lọ. Ayé bẹ̀rẹ̀ ṣáà ni máa lọ lé báyìí.
Ká máa
Ọkọ̀ ìgbé tán bá nìkan padà kọ́ wọn lè padà sáré já wọlé kán lè round up pàápàá, ṣùgbọ́n tí kò Yorùbá ti wá dé on time, á jẹ́ pé a máa fi yẹn ṣe lọ nìyẹn. Ẹ máa dágbére àbíkílẹ̀ tí rí sí gbogbo táwọn yẹn ti sọ látẹ̀ẹ̀kan.
Kékeré tèmi tiẹ̀ fẹ́ chip ni wípé nípa ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ, nípa ọ̀rọ̀ tí baba Fálànà àti Sowore tí wọ́n ń sọ wípé tẹ́lẹ̀rù ń bà wọ́n nípa pé ọ̀rọ̀ case, bóyá àwọn ò ní rí òótọ́ àti òdodo mú jáde bẹ́ẹ̀ látàrí pé àwọn ni wọ́n á do case. Táwa tó fa pa ojú mi wò, ká má ṣe gbà wípé wọ́n lè sanwó fún àwọn kan láti distract àwọn èèyàn lórí social media.
Wọ́n lè sanwó pé káwọn yẹn distract.
Láti fáwọn kan láti distract àwọn èèyàn lórí social media pé ẹ baba Fálànà, àwọn ni wọ́n á do case wa, à ní rẹ́ òótọ́ àní ròdodo. Ẹ̀dẹ̀ ń pé àwọn èèyàn wa tó wá ti ṣe lórí social media bá àwọn èèyàn máa ń tètè wá convinced, wọ́n á ti wà convinced pé ah, òótọ́ ni o, irọ́ ni, òótọ́ òótọ́ wọ́n á dẹ̀ máa ní òótọ́ ló pọ̀ jù. Wọ́n lè sanwó fún blogger kan pé kàn fi pariwo.
Ẹ ṣáà máa sọ báyìí.
Ẹ ṣáà máa sọ báyìí. Kẹ̀jẹ̀ ká mú distraction wá sí àárín ọ̀rọ̀ yìí nípa bàbá Fálànà àti kọ́mọ Sowore.
Ok, tó ẹ já máa fi yẹn ṣe lọ́gbà yẹn.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá o. Ẹ̀yin tí ẹ ti pè wọlé àtẹ̀yin tí ẹ pè wọlé, gbogbo ẹ̀ la kí pé ẹ ṣeun lẹ́ẹ̀kan sàdẹ̀ kí ikú ọdún akóyè tó lágbára Ọlọ́run.
Àwa rèé o.
Ẹ̀mí wa yóò ṣọ̀pọ̀lọpọ̀ ọdún.
Ṣé ìgbàgbọ́ pé àwa ò pupa?
Bẹ́ẹ̀ ni, àwọn òpupa, ìdúdú làwọn.
Àbípo rẹ, àbípo rẹ o.
Adẹ fi ń yan gan.
A sì dúpẹ́ lọ, a sì àwa gan ó pè wá gẹ́gẹ́ tó pupa lọ gẹ́gẹ́ gbẹ́gẹ́ ni.
Ká nira cream wọn tó tẹ̀ sí. Kó tó nígbà tájọ wa pàdé, èmi tí ń tòótọ́ Àbímbọ́lá lágbára.
Canadian lọmọ láti ilẹ̀ Canadian.
Bẹ́ẹ̀ ni.
Canadian ti dágbére fún yín.
A máa lọ visit wọn very soon. Wọ́n ti wọlé.
Ẹ jẹ́ àdàdúró fẹyọ kan sí ìṣẹ́jú kan péré.
Àwa ti dágbére ní.
Ah, ó tún rí connect gbàgà ọ̀hún, ó já padà. Ẹ̀yin ìyá pàdé tó bá di ẹ mú sọ fún kí bàbá ẹ̀gbọ́n bàbá Mohbad, a máa host wọn, but mi ìmọ̀ ìgbà tó máa bọ́ sí lálẹ́ yìí náà ni. Ẹ̀yẹ ṣáà máa check 30 30 minutes, a máa fún lórin náà kẹ́ máa gbọ́ orin yẹn lọ, but tí orin bá sú iná, ẹ lè padà lọ ṣe nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Tẹ́ bá ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe tán, kẹ́ tó padà wá. Tẹ́ bá tún ti padà dé, ẹ tún ẹ ṣáà máa check back títí tẹ́ fi máa bá wa lẹ́nu ẹ̀. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo gbà. Quadri Hamzat olóko mi, ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó Láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.